Mo kí yín, ẹ kú ijọ́ méjì, ijọ́ mẹ́ta lórí ètò àkànṣe àlejò wa láti iléeṣẹ́ Mògbèdè. Bẹ́ẹ̀ náà ni àlejò tuntun náà ni a tún gbèdé. Wọ́n ń ṣe àlejò lọ́dọ̀ tiwa o, ṣùgbọ́n a tún gbé wọn dé lákọ̀tun lórí ìkànnì Mògbèdè. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Èmi náà ni ọmọ akọ̀rọ̀wọ̀ sí ni mí, ọmọ ẹni tí wọ́n tì sínú igbó tó tún wá ń fi style tirẹ̀ padà sójú ọ̀nà, style by style. Èèkàn ọmọ Nàìjíríà kan òun náà ni a gbé wá lónìí, ṣùgbọ́n èmi fúnra mi, mi ò ní dárúkọ wọn, màá jẹ́ kí wọ́n ṣe introduction yẹn, kí wọ́n dárúkọ wọn fúnra wọn fún yín lórí ètò. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, ẹ̀ ti mọ̀ pé bá tí a rèé o, àwọn ni a mú wá fún yín. Mo sọ pé inú yín yóò dùn láti mọ̀. Bàbá, mo kí yín, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé púpọ̀. Mo kí ẹ̀yin náà kú àbọ̀ pé ẹ kú oríire, àwa náà sóríire tó jẹ́ pé títí tẹ́ fi débí kò sí ìyọnu kankan. Ẹ káàbọ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ dé lálàáfíà.
Àdúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ ká mọ̀ yín déédéé, orúkọ yín, ọmọ ìlú ibi tẹ́ ń ṣe.
Orúkọ mi tí wọ́n sọ mí níjọ́ kẹjọ gẹ́gẹ́ bí mùsùlùmí, Rasaki ni. Bàbá tó bí mi ní Sàláwù. Bàbá tó bí òun yẹn òun ní Akínọlá. Bàbá tó bí òní yẹn tó bí Akínọlá òun ní Aborísàdé. Bàbá tó bí Aborísàdé òun ní Àkànbí. Bàbá tó bí Àkànbí là ń pè ní Jẹ́káyín Fásó. Ìran kẹfà lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ nìbàdàn náà ni. Ìyá mi, gbogbo ń tó jẹ́ mọ́ ìyá ìyá rẹ̀, ìyá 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 rẹ̀ náà, Ìbàdàn náà ni. Bàbá mi, mo kúkú ti sọ bó ti jẹ́ fún yín, tèmi ò tiẹ̀ rí bí yà sí ju pé kí n pera mi lọ́mọ Ìbàdàn lọ. So ọmọ Ìbàdàn ni mí, Rasaki. So Rasaki Salawu ní gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Mo ti kúrò lẹ́nu iṣẹ́ kí n tó fi orúkọ bíi mẹ́rin míì táwọn ẹbí mi fún mi ńgbà mo wà kékeré, tí wọ́n dájọ́, tí wọ́n bá ti fi dá fún ìyá ní orúkọ ń jọ̀hún, táwọn ẹbí bá fún ìyá ní orúkọ tí wọ́n yàtọ̀ fún èyí tí fámìlì sọ, wọ́n ó wà tún bùn ìyá yẹn lówó. Wọ́n lè fún tọrọ pé à ń sọ lágbájá ní lálẹ́ kan o, ń gbà o, òun tún dúpẹ́, ọmọ ìwòye o, yóò ṣe nǹkan kan, wọ́n tún ṣàdúrà, wọ́n á fún ní tọrọ. Ẹlòmíì kọ́bọ̀ méjì ló ní, tó bá ti fún lórúkọ yóò tún sanwó pòun fún ọmọ yín lórúkọ, yóò tún san. Bí àsìkò tí wà ń gbà náà nìyẹn. So orúkọ mi pọ̀ gan. Ọlálékan, Ọ̀pọ̀ọlá, Ọmọládé, Ajífowókẹ́, Àlàmú, bí wọ́n ṣe tó jọ fún mi nìyẹn.
Ṣé àkọ́bí ni yín ni àbí àbígbẹ̀yìn àbí àbákàndá ọmọ kan tó yẹ pé ọmọ yìí táwọn wá lélẹ́yìí o?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé àkọ́bí ọkùnrin bàbá bàbá mi ni mo jẹ́. Àkọ́bí ọkọ, grandchild for my grandfather, èmi ní àkọ́bí lọ́kùnrin.
Mo rí i pé ẹ jẹ́ nìkan tó jẹ́ pé ó fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. Báwo ni ẹ ṣe ní ìfẹ́, báwo ni ìfẹ́ sí ẹ̀kọ́ yẹn ṣe wá múmú lára yín tó bá yẹn?
Ẹ̀sìn ṣe rí nígbà yẹn, àmọ̀gá àmọ́mọṣẹ́ ní school, àmọ́ tíṣà, èyàn àwọn olùkọ́ ni. Ẹn tọ́jọ́ ga tíṣà yẹn, katikísì wọ́n máa ń pè wọ́n, katikísì ní. Later later la tó máa pè kàn bẹ tí wọ́n ń pè ní headmaster, headmistress, principal, vice principal, rector, nǹkan kò sí nǹkan nígbà náà. Ṣe mọ̀ pé primary school ní standard two níwèdé lóko ńgbà náà, katikísì náà máa ń pè wọ́n. Katikísì yẹn ti rò pé ẹ̀ ń lò mọ́ nísìnyí, but torí is from Christian theology.
Àwọn àgùdà.
So Àwọn àní máa ń jẹ́ katikísì yẹn.
àgùdà.
Àwọn yẹn ni wọ́n máa ń lọ ní abàsábà káàkiri. Àwọn ọmọ kéékèèké, bàbá, ọmọ yìí ti tó léèwé lọ, eléyìí ti tó léèwé lọ, eléyìí ti tó èyí tá fi máa tẹ̀lé wọn lásìkò. Mo dẹ̀ rò pé nígbà náà school yẹn, mo rò pé the second set ni wá ní school yẹn lẹ́gbẹ́dá, kò gbọ́dọ̀ ju the second set lọ tèmi jẹ́ lẹ́gbẹ́dá ńgbà náà. So àwọn bàbá wa, bí ìgbà wọn dá àwọn ọmọ jọ pé kí wọ́n máa lọ kọ́ wọn lẹ́ẹ̀kọ́ ńgbà náà ni. Àti pé báwọn tíṣà tiẹ̀ ṣe máa múra ńgbà náà, tí wọ́n wọ short knicker, tí wọ́n bọ́ lẹ́gìnì, wọ́n máa ń pe kíní stock yẹn, wọ́n á pè ní lẹ́gìnì, wọ́n á bọ canvas, wọ́n á tún de tie mọ́ bẹ́sì. A máa pé wò wọ́n nítorí ẹ̀sìnkí agbádá nǹkan kan làwa máa ń gbà náà.
Ìmúra wọn sì máa jọ yín lójú pé Kébì náà máa múra bíi tiwọn báyìí.
Gidigidi. Lẹ́gìnì.
Àwọn akọ̀wé.
Àwọn akọ̀wé ni wọ́n. Ìgbà táwa gan bẹ̀rẹ̀ school, àwọn ìyàwó wọn bọ́rẹ̀ àwa gan, akọ̀wé wọn ń pè wá, bá àti ẹ̀ tí ì mọ̀ nǹkan kan, akọ̀wé wọn ò pè á lórúkọ mọ́, akọ̀wé wọn ń pè wá. So bí ọ̀rọ̀ sá ti jẹ́ ni, àwọn katikísì wọn máa ń wá lọ ní abà sí abà, you see, promoting Christian religion ju gbogbo ẹ̀ lọ.
First and foremost ni pé kí wọ́n fi promote Christian religion. Nígbà ó sì jẹ́ pé the only school tó wà ńgbà náà, CMS ní. Gbogbo kò tiẹ̀ sẹ́ni tó mọ̀ wípé àwa ò tiẹ̀ lọ lé kéwú rárá àtọ́, torí pé n tá à ń rí ní school ńgbà náà, ó tẹ́ wa lọ́rùn ju pé ká tiẹ̀ tó lọ bọ̀. Ṣùgbọ́n tá a bá ti kúrò school láàárọ̀ ní nǹkan bí aago 1 yẹn, àá darí sí ilé kéwú. Bàbá ó ti ránṣẹ́ lẹ̀ fún wa pé tá a bá kúrò nílé kéwú, ká bá wọn lóko, oko láti lọ. Nínú oko láti àjẹjẹkújẹ, àjẹkókò jẹ, àkàrà jẹ, nǹkan kan jẹ, gbogbo oríṣiríṣi nǹkan tó wà lóko. Ká tó padà dé ilé ńrọ̀lẹ́, àti jẹ àti yó. So oko dùn gan o nígbà náà.
But ní ìgbà yẹn, nǹkan tí wọ́n fi ń ṣiṣẹ́ oko nígbà yẹn kò tí ì tó àwọn nǹkan tá a ní nísìnyí. Ṣe pé àwọn nǹkan ìgbàlódé ti wà tó jẹ́ pé èèyàn lè ṣe ní ọwọ́ rọrùn. Ẹ wá ń sọ pé ìgbà yẹn gan dùn ju àsìkò yìí lọ. Kí lẹ́yìn, kí ló dùn nínú ẹ̀ nígbà yẹn?
Ṣe rí eléyìí tí wọ́n ń pè wọ́n fi katakata, caterpillar, earth moving, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, èmi ò tí ì rí pé farmers kan, àwọn farmer kan níbì kan ló jẹ́ pé katakata, tractor ni wọ́n fi ń soko ní tà ń jẹ. Manual ọkọ́, ọkọ́ tí wọ́n rú èyí tí wọ́n ń tà ń bẹ̀rẹ̀ yẹn, ọkọ́, irú àdá tí wọ́n ń tà ń bẹ̀, irú ọ̀já àgbá, irú àáké, gọ̀gọ̀ àtẹ̀yá. Gọ̀gọ̀ wọ́n fi ń ká kòkó, ẹ̀yá wọ́n fi ń kọ̀pẹ. Èyí táwa gbọ́njúmọ̀ nìyẹn. Very effective, very very effective nígbà náà. Òun làwa mọ̀ tó sì èdì sìn. Gbogbo ibi tí mo ti ń rí oko tó jẹ́ tó wà ní surrounding wa, nǹkan kan tẹ́ ẹ bá rí tí katakata bá kọjá lọ́nbì kan rúrúrú, yóò kọ ebè tí wọ́n bíi line bí ìgbè yẹn fi rúlà wọn nǹkan lọ. Eléyìí tí wọ́n ó gbin iṣu sí, tí wọ́n ó gbin ẹ̀gẹ́ sí, tí wọ́n dẹ̀ maintain wọn tí ó fi di pé ó tó harvest. Àwọn tí wọ́n ń ṣe ní manual mi ń rí o. Irú ẹ̀ làwa gbọ́njú mọ̀, irú ẹ̀ dẹ̀ ní bẹlẹ́kùlé mi tẹ̀ ń wò yìí. A lo katakata ń bí o. Kò sí nǹkan téèyàn fẹ́ jẹ́ ń bí tí o tó bá ti tẹ́rùn bá ti dé ń sin táàtún gbè tó máa yàtọ̀. Èmi ì rẹ̀ fọ́ o, mi rà nínú agboolé mi.
Ní ọgbà náà
Yes, inú ọgbà ni o. Katakata ò tiẹ̀ lè wọ bí ná. So kò sí gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn. Irú tí àwa ń gbìn gẹ́gẹ́ bí àwọn Ministry of Agric equipment, this kind tractor, ìwé ẹ̀yìn yẹn, àwọn èèbó ni wọ́n mọ bí wọ́n ṣe ń lo ilẹ̀ wọn dẹ̀ gbà lọ́wọ́ àyè fún n tí wọ́n ń gbìn náà, ó wà ó dáa fún un. Kì í ṣe irú n táwa ń gbìn yìí. Wọ́n ní wọ́n ń yield o, wọ́n ń ṣe kíní o. Èmi ò tí ì rí i kọjá gbogbo area Ọ̀yọ́ pátápátá, Ọ̀yọ́ North, nǹkan SADEP àtàwọn oríṣiríṣi farming area tí mo rí, even in the northern Nigeria. Ntẹ́rì tó jẹ́ nǹkan oko tí ẹ ń kó wá sí títì láti wá tà táwọn èèyàn wa náà ń lọ rà, èyí tí ẹ ń ṣe tó jẹ́ manual lọ́pọ̀ nbẹ.
Ẹ ìrìn àjò yín sínú iṣẹ́ ológun, báwo ló ṣe jẹ́? Kí ló mú ìfẹ́ yín fà sí pé, ah, iṣẹ́ mi fẹ́ ṣe?
Ẹ ṣe rí iṣẹ́ ológun, let me start by saying bọ́ra wa kan of the blessed memory, wọ́n ń pè ní S. Bọ́látitó Lawal. Ó ṣiṣẹ́ ológun briefly. In fact, I think he ran away from the, nígbà tí wọ́n fẹ́ lọ sí First World War, Second World War, ló sá kúrò. He became army contract with their own friend brothers, friends. Wọ́n ń pe company yẹn ní Májagun Bẹ́ẹ̀ Má Brothers. Èkó ni wọ́n wà. Ibẹ̀ ni bọ́ra mi wa yẹn wà tí wọ́n jọ ń supply àwọn ológun ní barracks bí. For quite a long time, wọ́n ń pé àwọn barrack, àwọn làwọn ń fún àwọn sọ́jà lóúnjẹ. But ìyẹn kó ló mú mi. Ìgbà táwọn after the Second World War tí àwọn sọ́jà ń ṣe, wọ́n ń pè wọ́n ní flag march or march past, nǹkan kan oríṣiríṣi ó kọ wọ́n mọ́. Wọ́n wá ń kọjá lọ lẹ́gbẹ́dá, wọ́n lọ sọ́sọ́gbó láti Ìbàdàn, ẹsẹ̀ wọn dẹ̀ rìn. Ìlú tí wọ́n bá ti dé, wọ́n ó lu ìlú yẹn, wọ́n ó jó oríṣiríṣi, wọ́n ó lù, wọ́n ó blow kínní bugle wọn yẹn, wọ́n ó jó, wọ́n march lọ, wọ́n march bọ̀ pẹ̀lú uniform tó fine, bàtà tó fine, cap wọn, wọ́n á ṣe. Ah, so gbogbo orú èèyàn lé àwọn ọmọ kẹrẹ ńgbà tí wọ́n wá ń lọ sí Òṣogbo tí wọ́n dẹ́gbẹ́dá, wọ́n kọ́ sinmi bíi 10 minutes. Bí wọ́n ṣe gbéra nù, báwo ọmọdé ṣe tẹ̀lé wọn nìyẹn. A bá tẹ̀lé wọn títí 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 tí àwọn ìyá wa tí wọ́n wà lábà látọjà, wọn ò mọ̀ pé àti tẹ̀lé àwọn sọ́jà lọ sí Àṣejìrẹ́. Wọ́n débi etí odò yẹn báyìí ní ẹ bá wọ́n kàn rọ̀ àyà sínú igbó, wọ́n palẹ̀ igbó mọ́, wọ́n ṣe nǹkan kan. Ká tó wí ká tó fọ̀, àwọn tí wọ́n ṣe oúnjẹ, cook house, wọ́n ti establish cook house, wọ́n ti establish medical center, wọ́n ti establish bí wọ́n ṣe máa ṣe guard, wọ́n ti establish oríṣiríṣi line with under an hour, gbogbo ẹ ti pé sọ́dọ̀ wọn bẹ̀. Àwa sàn wòran wọn ni. Wọ́n bọ̀ wá lórí kìnìún jẹ, wọ́n bọ̀ wá ní corn beef, corn beef tí wọ́n ṣe sínú agolo, wọ́n fún wa nígbà tá a fẹ́.
Ẹ wá ní káwọn ọmọ relé.
So nígbà tá a sá kúrò ń bẹ̀ sá, àwa gan kọ́ la mọ̀ọ́mọ̀ kúrò ń bẹ̀. Ńgbà alẹ̀ sùtàn, òbí wa ò rí wa náà fẹsẹ̀ rìn wá látẹ̀gbẹ́dá wá bá wa lásìjù rẹ̀.
Rasaki, Sadiku, Saibu, látàárọ̀ ńbo lẹ ti lọ? Bàbá ti dúró dè ní nǹkan. Wọ́n sì wá fà wá lápá lọ nìyẹn. Gbogbo àwa tá a lọ ń jọ yẹn, tá a tẹ̀lé wọn lọ, àwa bíi 11 la jọ yẹn army ìjọ kan náà. N tá a dẹ̀ rí náà nìyẹn. But wọ́n máa ń discourage wa pé àwọn army o, ìbọn tí wọ́n máa gbé yẹn o, tínú bá bí wọ́n máa fi ń para wọn, nǹkan nǹkan. Impression tí ẹ tiẹ̀ kọ́ fún wa nìyẹn. Èyí ò tiẹ̀ ìkọjẹ́ kan òbí wọ́n sọ pé, "Ah, ìwọ tó ọjọ́ yẹn army, tínú bá ti bí ọ."
Wọ́n sì nínú fùfù.
Ẹ bí ọmọ ẹ mọ̀ ìmọ̀ yìnbọn mọ́ra yín. Àmọ́ yìí pé tí wọ́n pè ní welfare, topmost, the best within the family setup, you get it from the army, from a soldier. Èmi ń sọ torí pé bẹ́ẹ̀ làwa bá táwa náà dẹ̀ fi kú òun bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà la fi sí. Sọ́jà ò lè fẹ́ ìyàwó kíyàwó rẹ̀ ọkọ̀ ọ̀lẹ̀ torí àtijẹ àtimu, welfare. Torí tọ́gà kan bá gbọ́ pé ìyà jẹ ìyàwó sọ́jà, sọ́jà ni ó jìyà rẹ̀ o. Wọ́n dẹ̀ jẹ́ kọ́mọ̀ yìí pé ìwọ ló mú wá báwọn gbé, o ò lè pa sójú àwọn, jẹ́ kí ìyà yẹn ó jẹ ọkọ yẹn dáadáa. So kò tiẹ̀ wá kọ́mọ̀ bẹ́ẹ̀ rí i pé ìyàwó sọ́jà ń lọ. Later la tó mọ̀ ńgbà wọn tí wọ́n kọ́ fi sọ fún wa ní pé ìbọn tẹ́ ẹ gbé lọ yẹn, tínú bá bí yín, ẹ kàn máa para yín lọ rẹpẹtẹ ni. Ah ah, tìrẹ́ nìkan kan tí wọ́n pa fún gbogbo ìgbà táwa lò nǹkan, but a mọ̀ pé that is misinformation ni. But nígbà tó yé wa, a mọ̀ pé ọ̀rọ̀ ò rí bí wọ́n ṣe wí yẹn.
Ṣé wàá rọrùn láti join iṣẹ́ yẹn gbà yẹn, tó bẹ́ẹ̀ sọ́nsìn pé bẹ́ẹ̀ 11 yẹn lẹ join lẹ́ẹ̀kan náà, ṣé bẹ́ẹ̀ náà ló rọrùn sí láti sọ pé, "Ah, mo fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ológun gbà yẹn"?
Orúkọ kò rọrùn. Wọ́n ṣe, wọ́n ti ẹ̀kọ́ ní ká kọ̀wé. Ẹ ìwé wo ni ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní primary school lè kọ? Ìwé àjákọ, exercise book tá a fi kíní, wọ́n ń pe ìwé yẹn ní 2D. 2D iná lọ́pọ̀lọpọ̀.
Tí ìlà rẹ̀ máa ń tínrín báyìí.
Ìlà méjì ó ti rìn láàrin.
Tó fi ń kọ́ lẹ́tà kíkọ.
tọwọ́ òkè D D ẹ wọ́n kọ́ bẹ́ẹ̀ ṣe kọ A B C D Náà la fi kọ́ tá a mú lọ.
B, C.
Ọ̀sẹ̀ kejì náà, wọ́n mú lẹ́tà padà wá bá wa nídìí ọ̀nà tá a ti ń ṣeré lágboolé wípé ká report fún recruitment.
Ẹ tó bí ọmọ ọdún mélòó nígbà náà? Gbogbo
Bí ọmọ bí a tó bí, èmi ti parí secondary school ńgbà yẹn o, a ti parí secondary school ńgbà yẹn o. Bí ọmọ ọdún bí ọdún ọlọ́dún 14 ń wẹ̀ láàrin wa, but èmi ti lé ní 16, mo ti súnmọ́ 17 nígbà yẹn. 18 wọn làwọn ń fẹ́. But after the Second World War, láti replace àwọn tí Tí wọ́n bógun lọ, àwọn tó wound, nǹkan kan táwọn náà máa lẹ̀wé wọn máa ra ògiri káàkiri pé àwọn sọ́jà wọ́n kú lójú ogun, nǹkan kan gbà náà.
wọ́n bá ogun lọ.
Gbogbo yẹn ni wọ́n wá replacement fún wọn, sort of bá a ṣe later believe nìyẹn o, kì í ṣe pé wọ́n sọ fún wa bẹ́ẹ̀ ntí tó hàn sí wa ńgbà yẹn. So bí a ṣe di ẹni tó ń tẹ̀lé àwọn sọ́jà tí wọ́n dẹ̀ fi attract wa náà nìyẹn, torí oúnjẹ àjẹtì ni. So ńgbà tí ńjọ́ tí wọ́n wá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ ká jọ lọ́njọ́ náà kọ́ náà ni wọ́n mọ̀nà dé Mọ́kọ́lá yẹn. Bọ́dà wa tí mo pè ní SB Làwa yẹn tó supply oúnjẹ, tí mo ti bá lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan rí, tí mo rí army for the first time in my life, tí mo dẹ̀ sọ pé ó ti wù mí yẹn, bẹ́ẹ̀ ló ṣe wà lọ́kàn mi. Níjọ́ tí a wá pè wá tá a wá ń lọ, èmi nìkan mo wá ń dá lọ́njọ́ náà, tèmi ṣẹ́kù lẹ́yìn tí mo ti late. Èmi nìkan ló ṣẹ́kù níjọ́ náà lẹ́yìn inú àwa 11. Tẹ́ ẹ bá mọ ibi tí polo field wà, ibi tí wọ́n máa ń sọ ẹṣin àwọn army sí yẹn ní Ẹlẹ́yẹlé, tẹ́ ẹ bá lọ straight, it be police barrack. Tẹ́ ẹ bá turn round, it's the army barrack. Wọ́n ti ń lò wọ́n gbà náà, army ti wà ń bẹ̀ lẹ́tìmọ̀, torí after the Second World War, ibi tí wọ́n kó wọn sí nìyẹn. Police dẹ̀ ti wà ní police college, ní police ní ti ọ̀hún yẹn at that point, torí pé ìgbà tí ìwé tèmi máa dé, tí police dé, t'army dé the same time tí wọ́n ní kí n wá fún interview ní t'army náà ni wọ́n ní kí n wá fún. Ìgbà mo dé bi polo yẹn gan ni mo ti take decision pé I will turn right. Mo sì gba barrack lónìí yẹn.
Ìyẹn bí ọdún mélòó?
21 September, oṣù kẹsàn-án, 1957. Yíyí àti mi ọ̀yà lọ́ọ̀kan báyìí, bẹ́ẹ̀ bó ń ṣe rí mi báyìí, bó ṣe ṣẹ́wọ́ sí mi náà ni, bó ṣe ṣẹ́wọ́ sí mi ni pé kí n máa bọ̀. Ńgbà ó débẹ̀, wọ́n ti test, wọ́n sì ń test àwọn èèyàn lọ́wọ́. Lọ́ba ní kí n jókòó. Ntọ́kọ́ wò ni pé ó ní mo ga, but ojú mi young too much jù, púpọ̀ jù. Ó ní kí n lọ pe mother mi wá. Mo ní fún kí ni?
Ó ní àwọn gba permission lẹ́rẹ̀ kan tó recruit me along with èmi ni mo kéré jù láàrin wọn. Tá a fi kúrò láàmì, àwọn yẹn máa sọ fún mi pé the young soldier ni wọ́n fi máa pè mí. Even bí gbà tí mo ti dọ́ officer gan tán, ọ̀dọ́ officer, young soldier wọ́n sì máa pè mí. So soldiering yẹn, látìgbà náà tí mo ti like ẹ̀, kò kúrò lọ́kàn mi, even bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Sẹ́yìn pé téèyàn bá dàgbà tá àjọ tá àyógun jà ní bọ́rọ̀ tèmi ṣe rí. So bí èyìnbó yẹn, Captain Collins, bó ṣe ní kí n jókòó nìyẹn. Ó ní kí n lọ pé màmá ń wà. Mo ní mi ò, màmá mi ti kọ daddy mi lẹ̀. Bí mo ṣe sọ fún jọ yẹn gan nìyẹn, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìyá mi ò kọ́kọ́ rí, èmi sì ní the last born. So àkọ́kọ́ kọ́kọ́ ṣe bí kí ni ẹ ti pè àbíkán ní jẹ́yìn ní jogún ìyá àbíkán náà ti máa pè. So bí mo ṣe bó ṣe test mi nìyẹn nígbà tó ó ní, "You will be travelling for training in the next 2 weeks, but kí one Sergeant Mark, an Igbo man, ó dàbí mulatto báyìí, irun rẹ̀ dàbí irun àwọn àfin yẹn, but kì í sàfin kan lọ títí, òun ló wà ní in charge ration store. Ó ní kó mú mi lọ sí ration house pé kí n máa jẹ ńbẹ̀, kí wọ́n máa bọ́ mi dáadáa, káyà mi ó lè bá àfẹ́ kó tó tó àsìkò gbà yẹn." Mo ṣe lọ nìyẹn. Níjọ́ tá a wà travel gan, tí train ti dé tí ó travel, Ojukwu, Odumegwu Ojukwu, wọ́n ti recruit òun látÈkó. Mobolaji Johnson, the former governor of Lagos State, wọ́n ti recruit òun náà, but Ìbàdàn contingent ló ń gbọ́dọ̀ bá lọ pẹ̀lú Ojukwu. A fẹ́ wọ train báyìí, làwọn train staff bá lé gbogbo wa padà. Àwa tá a join láti Ìbàdàn, wọ́n lé gbogbo wa padà pa àlè tẹ̀lé train yẹn lọ. Kí ló dé? Wọ́n ní ticket la mú lọ́wọ́. Ah, ṣé ticket wọ́n ń pè gbà náà? Ìwé yẹn dàbí bèbè báyìí wọ́n fún wa. Wọ́n là lè, wọ́n ní cash ni a lọ san, receipt làwọn fẹ́. Bí wọ́n ṣe lé wa padà tá a lè lọ ní 21st of September mọ́ nìyẹn. E train tó wá tẹ̀lé ní 23rd of September la bá lọ. Kí ló wá happen sí the first train tó yẹ ká bá lọ? The first train disaster tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, the first train disaster tó ṣẹlẹ̀, tó pààyàn, tí wọ́n dẹ̀ fún wọn ní mass burial ní Lálùpọ̀ ńbẹ̀ yẹn, inú train yẹn làbá wà tí wọ́n fi lé gbogbo wa wípé ńgbà tá àti ní kinní ticket yẹn lọ́wọ́, ká lọ gba ticket. Láìsí á lọ sọ́dún quartermaster, wọ́n sì àfún wa ní ticket. Ńgbà wọ́n ìfún wa ticket ní tí ìfún wa ní receipt tán, train yẹn ti lọ.
Ti lọ.
The first train disaster, derailment wọ́n pè ní disaster ní nǹkan kan, the first one tí mo gbọ́ rí láyé mi lélẹ́ ìtọ́sẹ̀lẹ̀ ńlá lópin kíní yẹn ni ńbẹ̀ làbá wà tí wọ́n dẹ̀ lé wa jáde níjọ́ náà lọ́hùn.
Ọpẹ́ fọ́lọ́run.
Àwa gbọ́ ohun tí ìgbà tá a dé training ground tán ní Zaria, níbi tí wọ́n ti training wa ní ẹ tí wọ́n sọ fún wa pé àwọn ti ń retí wa láti jẹta tó ti yẹ ká dé.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ rọ̀ kọ́ ah.
Ibẹ̀ ló yẹ kí wọ́n wá, wọ́n ti lọ dúró dè wá ní station ní Zaria pé ó yẹ ká ti dé ìjẹta kí nǹkan. Wọ́n wá rò pé fault wa ni. Àní àwa ṣàlàyé fún wa pé wọ́n lé wa ní ó jẹ́ kí ká bá train yẹn wá. Wọ́n ní, "Ah, àwọn tí ẹ̀ bá wa dúpẹ́." Haúsá wọn dẹ̀ ń sọ, àwọn ò sì gbà Haúsá, Haúsá ni wọ́n ń sọ. Wọ́n ní mọ́tò yẹn ó ní accident ní Lálùpọ̀n. Later later la tún ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé train tábà wọ̀ ǹjọ́ yẹn ló ní accident yẹn. Ibẹ̀ láti àṣà ti wọ training ground. Bí wọ́n ṣe training wa ni the best recruit training center in West Africa ní Zaria yẹn nígbà náà. Ibẹ̀ wọ́n dẹ̀ training wa, èmi, Ojukwu, Mobọ́lájí Johnson and some others tó jẹ́ pé ẹ̀ lè mọ̀, irú Sarah, ọmọ ọkọ Sarah Jibril, bóyá gba Sarah Jibril, bóyá gbòó kọ ẹ̀rí tó fẹ́ ṣe president ńgbà kan, ọkọ ẹ̀ Mohammed Jibril, through Kwara làwọn fi wọ kínní, but nígbà yẹn northern candidate ni àwọn jẹ́ ń bẹ̀ wọ́n, northern candidate làwọn náà, southern candidate, south west candidate ni àwa, but àwa pàdé ní ọ̀hún yẹn nígbà náà.
Ṣé nígbà tẹ́ wà nínú iṣẹ́ ológun yẹn ni ìfẹ́ yín ti fà sí ọ̀rọ̀ tó jẹ mọ́ pé bóyá ká darí ojú pópó, ká ṣe ètò lórí bí ojú pópó wa bí ó ṣe máa lọ geere àti láti dẹ́kun ìjàmbá ojú pópó?
Bí ọ̀rọ̀ tèmi ṣe jẹ́ nì, mo sọ fún yín pé my father is a produce buyer. Àwọn dẹ̀ ní change díẹ̀ lọ́wọ́ torí wọ́n ń ra kòkó fáwọn UAC, wọ́n rà fáwọn GB Ollivant, wọ́n rà fún àwọn Tangalakis, wọ́n rà fún PZ, wọ́n rà fún UTC. Àwọn dẹ̀ ní oko kòkó tó pọ̀ gan. And my father too, a polygamist. After the Second World War, gbogbo mọ́tò tí àwọn ológun tí wọ́n lò, tí wọ́n kó sẹ́kọ̀ọ́, wọ́n refurbish wọn, wọ́n wá tà wọ́n fún àwọn, wọ́n tà wọ́n fáwọn ará àta. Wọ́n refurbish wọn dáadáa. Nínú àwọn mọ́tò yẹn, daddy mi ra méjì. Wọ́n ń pè kan ní Chevrolet. Hẹn, Odd odd 3340 ní nọ́mbà mọ́tò yẹn, odd odd 3340.
Ìgbàgbé.
Oo ní odd odd yẹn, oo yẹn wọ́n sọ fún wa pé wọ́n ń fi Ọ̀yọ́ province ni wọ́n fi ń pè. Oo 3340 ní nọ́mbà mọ́tò yẹn. Chevrolet ló ń. Dodge tí wọ́n rà is A 4747. Daddy mi lọ ra mọ́tò méjèèjì tí wọ́n wá tún kún tí wọ́n fi ń ṣe passenger káàkiri nígbà náà. Inú holiday la wà tí mo fi tẹ̀lé kan nù àwọn mọ́tò yẹn lọ sí Òṣogbo, Ẹdẹ, ìgbà míì Ládòtán, Ilé Èpo, ìgbà míì bẹ Àgọ́ Òwu, Arárọ̀mí, Mokore. Eré àtàwọn mọ́tò yẹn máa ń ná nìyẹn. During the holiday, mo bá tẹ̀lé kan lọ. Àwa ń darí bọ̀njọ́ kan níbi kan tí wọ́n ń pè ní Olókè Méjì after Àṣejìrẹ́. Mọ́tò yẹn àsámà tó ṣe mọ́tò sádànù, gbogbo àwọn èèyàn tákìtì nǹkan, ẹnìkan kan òkú nù rẹ o. Èmi náà wá, wọ́n sá gbé mi sẹ́gbẹ̀ẹ́ kan, nǹkan kan ò ṣe mí náà. Dírẹ́fà yẹn sá sunkún sunkún, òun nìkan náà lọ trap táwọn ará àwọn àgbẹ̀ lóko ni wọ́n wá fàyọ nínú kínní, òun bó ní tán tiẹ̀. The first time tí kọ́ máa accident rí náà nìyẹn. Ìgbà tí wọ́n wá fẹ́ máa tún mọ́tò yẹn ṣe nísàlẹ̀ àfáà nìbàdàn bí lọ́dọ̀ bàbá kan tí wọ́n ń pè ní Bàbá Múyìlí, tí wọ́n ti tún mọ́tò yẹn ṣe títí tí wọ́n fi tún mọ́tò yẹn ṣe tán, n ò kú nídìí lọ́dọ̀ mẹkáníìkì tí ń tó ṣe bí ṣe ń dè tí ń tu nǹkan àwọn ọ̀ràn mi náà. Rasaki lọ́ba ní rẹ̀ bà, Rasaki lọ, èmi lọ́mọ bàbá wọn mọ́tò, Rasaki lọ́ba ní ra mọ́ínmọ́ín, lọ́ba ní rẹ̀ mu nídìí ẹ̀. Ibi tí wọ́n sì ti ń tún ṣe kò jìnnà sí agboolé wa ní bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn létí alábìrán ńbẹ̀ wọ́n ti ń bá wa tún mọ́tò ní ti ń tún mọ́tò yẹn ṣe. Ibi tí mo ti kọ́ develop béèyàn ṣe pé a tún nǹkan kan ṣe ni, but I was still in the primary school nígbà náà. So gbogbo eléyìí báyìí, ìgbà tọ́lọ́run wá ṣe tí mo wá mọ̀ọ́mọ̀ join army, kì í wá ṣe pé design mi àbí mo believe pé mo qualify ni. Ọlọ́run lọ́kàn sọ pé tank unit, the first ever in West Africa tí wọ́n ti dá reconnaissance unit sílẹ̀ iná ní Nàìjíríà. Wọ́n fi rọ́pò unit kan tí wọ́n ń pè ní artillery ni. The government decided to disband artillery, kan fi reconnaissance corps kìnìún rẹ̀. So I'm one of the first six Nigerians to be trained as a reconnaissance soldier in Nigerian Army. We are only six. Ó kọ gbogbo wọn ní wọn náà ni wọ́n sọ fún yín: Leo Ekperike, Pius Asuegu, kí ni wọ́n ti ń pè, Ignatius Ireogbu. Èmi nìkan náà ni onílé Yorùbá máa ń láàrin wọn nígbà náà. Nínú àwa mẹ́fẹ̀ẹ̀fà, wọ́n yàn wá wípé ká lọ. Wọ́n fi kọ́, wọ́n rán òyìnbó kan wá láti ìlú èbó ńgbà wọ́n pè ní Sergeant GS Saville, ló wá kọ́ wa níṣẹ́ yẹn nígbà náà. Àtàtìgbà náà, ńgbà tún wá láǹfààní àti lọ sílùú èbó, èbó yẹn ti padà, òun náà látún lọ bá ní school yẹn fúnra ẹ̀ lọ́lọ́ tọrọ àṣẹ lọ́dọ̀ General Craig tó jẹ́ commandant school pé student yìí tó ń kọ́kù ní Nàìjíríà ni, kí wọ́n jẹ́ kóun take over. Òun náà ló take over lọ́hùn yẹn. Bí wọ́n sá tẹ̀lé ń tẹ̀lé sáà ń bọ́ lọ́n sá sí ń bá mi ṣe inú tọ́jú pé wọ́n sá ń bójú àánú pàdé títí tá a fi parí ẹ̀kíní wa lóhùn. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pò yí school yẹn, basic, advanced, super something ní school yẹn.
Nírọ̀ pé à ń wa ọkọ̀ ológun yẹn.
Wọ́n ti ẹ̀ train wa lórí engine, wọ́n train wa lórí communication àti gunnery tó jẹ mọ́ ballistic. Orí engine lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ bọ̀ sí orí the armament, then driving bó ṣe jẹ́. But ó wá dé àsìkò kan tí wọ́n fẹ́ ńgbà tá a wá parí gbogbo wọn technical area, most technical area, including tank technology mo tún lọ sí ní India lẹ́yìn ìgbà náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wa ní road driving.
Ọ̀rọ̀ àwọn mọ́tò ológun à ń tún engine yẹn ṣe, à ń ṣe gbogbo nǹkan tó ṣàṣe lára ẹ̀ téèyàn lè ṣe, àti pé à ń wa A àti B tó wà nínú igbó àti ìtẹ́yìn lè wà lójú títì. Ṣé òun ló jẹ́ kí ìfẹ́ yín sí ọ̀rọ̀ pé torí pé tó bá ń sọ̀rọ̀ road safety nílẹ̀ yìí, ẹ jẹ́ ẹni tó jẹ́ wípé ó mú àbá tó ronú, tó jókòó, tó mú àbá pé a lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn làlúrí tó ń ṣẹlẹ̀ ní ojú pópó wa yìí, ẹ̀yin lẹ gbé dìde. Ṣé ìkíní yẹn ló mú ìfẹ́ rẹ̀ wá sí ọkàn yín?
Ẹ bẹ́ẹ̀ nígbà tá a wá bẹ̀rẹ̀ driving lórí B vehicle lè tọ́jẹ́ pé irú mọ́tò yẹn ni wọ́n fi ń kó ẹrù, wọ́n ó kó ìbọn, wọ́n ó kó ọta, wọ́n ó kó oúnjẹ, gbogbo ohun tó ṣàjẹ́ pé tí ì ṣe fún fighting, tí ì ṣe fún tìjà, tó jẹ́ fún logistics nǹkan tó jẹ́ pé ojú ọ̀nà ló gbọ́dọ̀ gbà.
Tó jẹ́ lórí títì, ọlọ́dà lórí ọ̀dà.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ á bẹ̀rẹ̀ training yẹn lórí wa. Lẹ́yìn ìgbà wọ́n training yẹn fún wa tán, wọ́n tún mọ̀ rán mi lọ fún instructors course lórí yẹn for 6 months in England. Wọ́n ń pè ní instructors course lórí ìyẹn ní kéèyàn wọ mọ́tò ní ojú títì based on the British Highway Code.
Lè tọ́jú pé ìyàtọ̀ rẹ̀ náà ò pọ̀ púpọ̀ pẹ̀lú eléyìí tá à ń lò ní ìsìn, tọ́lá àbá náà ti revise highway code wa mọ́ about two or three times. Ibẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ akọ́ wa níyẹn. Ibẹ̀ yẹn gan ni mo ti á develop question wípé bí wọ́n ṣe ń wa mọ́tò ní ojú ọ̀nà.
Ní bí ọdún wo nìyẹn?
That was in 1964. 1964 nìyẹn. So ìgbà tí wọ́n kọ́ wa níyẹn tán, tá a wá padà dé Nàìjíríà, méjèèjì náà la fi ń kọ́yàn. Bá a bá kọ́yàn, tí a bá fún wa ní subject to teach lórí armored vehicles, ó lè jẹ́ pé the next lesson, syllabus, ó kọ́ yín yóò wà lọ wà prominent lórí B vehicle. So bó gbogbo ẹ̀ sáà ṣe jẹ́ lásìkò ìgbà yẹn ni. But initial experience tí mo ní lórí mọ́tò tí dad mi rà, accident tí mo ní yẹn, tí mo kọ́ dúró tí wọ́n gbà wọ́n tún un ṣe, ó gbà wọ́n ní nǹkan bíi 6 weeks kan tó tún mọ́tò yẹn ṣe tán. Tí n bá ń darí bọ̀ láti school gan, ibẹ̀ máa tún darí sí. N ló tiẹ̀ jẹ́ kí n think of automobile engineering. Bí wọ́n ti ń tún sí, wọ́n kàn ń dè, wọ́n ń gbé nǹkan náà ní ń gbà lọ ra obì, ń gbà lọ ra nǹkan kan wẹ́yìn. Bí wọ́n ṣe ń tu tí wọ́n ń dè gan, kì í ṣe pé ó yé mi bọ̀ tí mo kúrò lọ́dọ̀ wọn, torí bẹ́ẹ̀ jìnnà sílé wa. Wọ́n bá ṣe bí ipa kúrẹ́kúrẹ́ bá ti wọ́n sọ, wọ́n á ní ẹ lọ wò ń bẹ̀ ń bẹ̀ ní wọ́n á níbẹ̀ ní di mọ́tò bàbá ẹ̀ ní ó jókòó sí. So ibi tí mo ti kọ́kọ́ develop ẹ̀ gan nìyẹn, kí n tó wá di pé mo dèrò army, kó tó wá jẹ́ pé ibẹ̀ wọ́n tún wá rán mi lọ nǹkan gbogbo ohun tí ẹ̀ ń tún jọ́ kìíní tí mi ò wò ńgbà wọ́n rán mi lóbì, rán mi ní káyìn káyìn kankan, gbogbo ẹ̀ mo wá jókòó tí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ theoretically dáadáa, tèmi náà tún fi á dọ̀gá ńbẹ̀, tí mo fi á lọ ilé ẹ̀kọ́ gíga ńbẹ̀, mo fi di tank technology, tí mo fi á tún lọ kà ní school. I'm a professional now in automobile engineering, torí member Nigerian Society of Engineers ni mí, member of Nigerian Society in Institute of Engineering, Institute of Automobile Engineering, Institute of Automobile Engineering ntọ́pẹ́ mi pẹ̀lú Nigerian Society of Engineers. So I am, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I am an automobile engineer.
Engineer.
Mo ṣe bẹ̀rẹ̀ gan nìyẹn. Mo láǹfààní àti lọ school rẹ̀ dáadáa. Mo dẹ̀ ti ṣe ìwé tó jẹ́ pé àwọn yunifásitì gan ń lò lórí automobile engineering, táwọn yunifásitì ń lò. Ètò wa bí transport management eléyìí tá à ń wá ń sọ yìí, transport management tá a wá ń sọ yìí báyìí, ìgbà mo kúrò l'army tán ni mo tó ṣẹ̀ṣẹ̀ lo idea wípé n tí mo rí níbo mò ń gbé ńgbà náà, mò ń gbé Ìkẹjà Cantonment, one of the biggest cantonment in Nigeria. Lẹ́yìn ìgbà mo ti dọ́físà tán ni o, bóyá àti sọ̀rọ̀ bí mo ṣe dọ́físà nǹkan kan o, torí pé n tí ò tí ì jẹ́ ká ti sọ much nípa yẹn náà, má dẹ̀ sọ briefly ni pé gbogbo course tó yẹ kí a ṣe as officer, ńgbà tí ìdọ́físà láti ṣe gbogbo courses tí mo sọ pé a lọ ní wá láìndé nǹkan kan wẹ́yìn táwọn ò tiẹ̀ kò tiẹ̀
Tẹ kàn ṣáà ń ṣe ń gbà yìí, ṣe pé wúlò gbà yẹn kàn ṣáà ń.
Àwọn wọ́n rán wa lọ bọ̀tá á pass, á pass, á ṣe dáadáa, wọn á pọ̀ tí wọ́n rán á ràn wọ́n á tẹra mọ́, á pass, torí pé ńgbò tiẹ̀ ti jẹ́ pé àti kúrò Nàìjíríà táwọn náà máa sókè pa àti lọ ìlú èbó tá a bá dé nǹkan kan, àtẹra mọ́, kò sí kan nínú rẹ̀ tá a ṣe dáadáa. N ò tí ẹ̀ ever lọ sí course kan rí kó jẹ́ pé mi àtàwọn méjì wá sọ pé bóyá a ṣe dáadáa. We always do very very well. So àsìkò ìgbà tí mo wá kúrò l'army tán, tí mo ti mọ̀ ń pa A vehicle, tí mo ti mọ̀ ń pa B vehicle, idea tí mo tá a wá ní on the road yẹn, tí mo sì ń gbé Ìkẹjà military cantonment, tí mò ń lọ sẹ́ni Victoria Island, Bonny Camp nígbà yẹn, nígbà yẹn ni mo ti ń kọ nǹkan lórí experience mi between Ìkẹjà Cantonment and Victoria Island, the way people drive, tí o tí change this.
Èkó ti ń sáré Tipẹ́, ajẹ́ pé Èkó ti ń sáré tipẹ́ nìyẹn.
Oh, no, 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 for God's sake, wọ́n ti wà bí wọ́n ṣe wà yẹn. Ọ̀rọ̀ aré sísá èmi ò tí ì rí, ó ń burú sí ni.
Ó ń burú sí.
Ẹ̀hẹ̀n, ó ń burú sí ni.
Lórúkọ lórúkọ.
Even ìgbà tí daughter mi marry gan, tó sọ pé Èkó ni àwọn ń gbé nǹkan kan, mo ní kí ni tẹ́ relocate síbòmí? Kì í ṣe pé kò ọ̀dà ẹ rí ẹ dé kò lé ní òní náà lẹ́ẹ̀rí sẹ́kọ̀ dàbí other places. Ẹ bá máa gbá bẹ́ẹ̀ bridge, ọ̀rọ̀ sẹ́kọ̀ ni problem yín. Ọ̀rọ̀ either accommodation or movement, òun náà ni tí go slow ọmọ ṣẹlẹ̀. Ibi tí mo tún ti rí rẹ̀ rí ni Aba ní Eastern Nigeria, tí ẹni tí ẹlẹ́sẹ̀ ń sí tí wọ́n ní go slow láàrin ìjà wọn ní àríyára máa tàbí nǹkan kan. Èkó has always been like that: go slow, hold up, bottleneck, gbogbo oríṣiríṣi terrible Terminology nípa kí mọ́tò ọ̀hún mọ́ láǹfààní àti rìn dáadáa. In most cases, kẹwàá ní jẹ́ pé accident wá wà seriously kan tó lè fún dèèyàn, but súnkẹrẹ gbàkẹrẹ yẹn, bó ṣe wà látìgbà náà ni.
Gbogbo ẹ̀ báwọn.
Bó ṣe wà látìgbà náà ni. So ìwé yẹn náà ni mo máa kọ ńgbà náà kó tó di pé mo á ńgbà mo kúrò nínú army, I made mere suggestion on accident prevention recipe. Accident mi jọ́ kínní when I was in the primary school tí mo nínú mọ́tò fádà mi, old old 3340 Chevrolet tí mo ti níjọ́ náà ni mo fi sọ̀rọ̀ accident prevention recipe.
Nínú àwọn òwe tẹ́ ti kọ yẹn, ṣe lè rántí àwọn kan bí àìdá ìdè tẹ́kọ̀ fún ti engineering thing yẹn àti tàwọn ti road yẹn, ṣe lè rántí àwọn
Yes. Yes. Ah, eléyìí tí mo kọ́kọ́ nígbà tí a ti dá road safety ilẹ̀ tán, tí mo rí pé work ni mo kọ yẹn, à ń pè ní Fundamental Principle of Road Safety. Fundamental Principle of Road Safety, all the southern university wọ́n ti ń lòwe yẹn. In any case, mo ò tiẹ̀ rí, ọ wà ní library káàkiri. That was my first book, Fundamental Principle of Road Safety. Ẹ̀yìn ìgbà náà, mo á kọ Automobile Engineering in Road Safety Management, a reference book for the professionals. Automobile Engineering in Road Safety, a reference book for the professionals. Ó jẹ́ ìwé kejì. Ẹlẹ́kẹta ni Urban Transportation and Road Safety Management. Sẹ́yìn gbọ́ báyìí, ó di mẹ́ta. Then institute tí mo belong sí, sọ́jọ́ professional institute tó ń guide transport management around the world, wọ́n pè ní Chartered Institute of Logistics and Transport. I'm a member of that professional body. Then mo wá ṣe analysis kan lórí ìwé yẹn based on the experience tí mo ti ní. Mo tún gbé ìwé yẹn jáde, mo ń pè ní Handbook for the Professionals in Road Transport Management. Mo tún kọ yẹn náà lọ́tọ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti dé library àbí tẹ́ bá ti dé bookshop, ẹ máa bá ń bẹ̀. Ó jẹ́ ẹlẹ́kẹta. Ẹlẹ́kẹrin, mo create doubt ni fún àwọn èèyàn. Ẹlẹ́kẹrin yẹn ni mo title ní Road Accident Possible and Impossible, pé the reader to explain the possibility of not having road accident at all. Is it possible or not possible? It's a book voluminous. Mo tún kọ yún náà. Mo tún á kọ kan, the Road Accident in Africa, the Way Forward to Meet. Ọ̀sà jẹ́ nǹkan ọ̀sà jẹ́. Mo tún ní àwọn kan tó wà ní pipeline tí mi ò bíi mẹ́rin àṣọ.
Ṣé nígbà tẹ wà nínú iṣẹ́ ológun yìí náà ni ẹ̀ ń kọ ìwé?
Mo ráàyè kọ̀wé ńgbà yẹn. Nígbà mo ti dé tán.
Ọdún mélòó ní iṣẹ́ ológun, àti pé ọdún wo gan lẹ lẹ gbé fìlà àti bàtà sílẹ̀ pé ó tán, ó tó gẹ́ o?
20. 20. I left 10 June 1977. 10 June 1977.
Nínú àwọn ìwé yẹn, ṣáà tó wà ní orí ayélujára ní ìgbà
No, nígbà táwa ń kọ̀wé wọ̀nyẹn, a kò tí ì di pé ẹ lè gbé nǹkan kan sórí kínní, but kò síwèé tí mo kọ tí wọn ò review. Àwọn reviewer ni wọ́n máa publish ẹ̀ sínú and it will be only the back page, at the front page, the back, the front cover. I don't know whether you know that I'm a lecturer in the university.
Ẹ tí Ẹ tí nínú bá yẹn ń sọ̀rọ̀ ní ìsìn, àwọn èèyàn ò tí ì mọ̀, àwọn tí yóò mọ̀ ò tí ì mọ̀, àwọn tó mọ̀ mọ̀.
Sorry. Àti débẹ̀. Nígbà tá a dá road safety ilẹ̀ tán, níbi courses, seminars, workshop, conferences and attending oríṣiríṣi kínní, àwọn university wa pick àwa kan out pé we can be a lecturer in their school lórí transport management.
Báwo ló ṣe wá di nǹkan tí ìjọba gan gbà pé, ah, iṣẹ́ ọpọlọ lélẹ̀ tí bàbá yìí gbé kalẹ̀, ẹ jẹ́ kí n tá a lè gbà tó lè ṣiṣẹ́ fún wa ni?
Ẹ ṣé.
Báwo ni ó ṣe di tí wọ́n gbà?
Ṣe rí kọ́lọ́n kó ayọ̀ lórí ọ̀rọ̀ politics ni. Nígbà tá a dá alẹ́ lọ́yọ̀ State, nígbà tá a launch ẹ̀ lọ́yọ̀ State, Jembe was the governor here then. Ó lọ bá President Babangida ikú wọn fẹ́ ta kínní kan lẹ̀ lọ́yọ̀ State o. The very set of people tá a kọ́rí tó antagonize iwájú pé duplication ló máa jẹ́ wà, they were the police. Unfortunately for them, member àwọn tá a fi ṣe council member road safety Ọ̀yọ́ State, the commissioner for police in Ọ̀yọ́ State, one Mr. Moren, was a member.
So gbogbo problem tá a ní tán, ọlọ́pàá sọ pé it's a duplication of effort.
Torí pé bí ìgbà téèyàn fẹ́ máa gbaṣẹ́ ọlọ́pàá ṣe ló ṣe nígbà yẹn, torí gbogbo ẹ̀ lọ́kọ̀ papọ̀ ńgbà yẹn.
wọ́n máa Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n wá bá mi nínú ilé wípé o ṣe ń láti gbà sí ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà wọ́n wá ìmọ̀rẹ̀ yẹn nígbà tí ọwọ́ as a commissioner, nígbà òkú commissioner tán, wọ́n sọ ọ́ di commissioner of police railway service. Nígbà òkú lọ́yọ̀ State railway wọ́n gbé lọ. I learnt is of the blessed memory now, torí láti gbà yẹn mi pẹ̀lú rẹ̀ ò ríra. Even àwọn equipment tá a lò, a policeman wọ́n Mr. Oyedokun ló bá wa install ẹ̀ sórí motorcycle and cars. Oyedokun is a superintendent of police, no, deputy superintendent of police ní máàlù yẹn, ọlọ́pàá náà ni. Yet àwọn ọlọ́pàá máa ń sọ pé duplication of effort ni. Lórí ìyẹn nìkan, wọ́n kọ́ sọ èmi lẹ́nu ná. Logo tá a wà ń lò ńgbà náà tó jẹ́ greyhound nígbà náà ni wọ́n fi máa ń pè ní Sàláwù Májámájá.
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 Èwo ló wá tọkọtajá nú ọ̀rọ̀? Ṣé èbú lódòwe ni àbí?
Ajá ni logo wa tá a fi sára mọ́tò. Greyhound sì làwọn oníǹkan ń pè.
Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe arrive sí logo yẹn gangan?
Logo yẹn gangan gan gbà mọ́ wà l'Amẹ́ríkà, there is a company called Greyhound gan ló kọ wọn, Greyhound Company Limited or incorporation làwọn máa ń lò lọ́hùn yẹn. Àwọn ní ẹni company yẹn. It used to be the best in terms of comfort, cheapness and of course timely arrival to stations nígbà náà. Tí n bá fẹ́ travel, èmi pẹ̀lú èmi àti family mi, mọ́tò yẹn la sábà máa ń lò. So ìgbà tí Greyhound ó tóbi gan lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn tí wọ́n yà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n tún yà síwájú ẹ̀, kíní tó máa ń scroll níwájú ọkọ̀ yẹn ńgbà míì náà, kíní ẹ̀ rí ajá yẹn tí ó kọjá, tí ó tún advertise kíní yẹn, yọ̀yọ̀ red, yọ̀yọ̀ blue, yọ̀yọ̀ nǹkan kan, ọmọ ń wà níwájú mọ́tò báyìí. Ìgbà tá a dé, tá a dá road safety ilẹ̀, tí wọ́n wá logo tí wọ́n fi lò ńgbà náà, wọ́n ní kálukú ó suggest logo. Ẹlòmíì suggest crocodile, ẹlòmíì suggest màálù, ẹlòmíì suggest buffalo.
Ẹlòmíì ò meworo wá, ehoro náà mọ̀ sáré.
Wọ́n bàbá kan mi horo wá. Ẹni tó tiẹ̀ mú horo wá kì í ṣe bàbá, màmá tó ní Láfíà Institute, the first primary nursery school Nàìjíríà yìí ní Mọ́kọ́lá ń bẹ̀ yẹn. Màmá yẹn ehoro ló mú wá. Even nígbà tó gbé tó ń jọ tí wọ́n suggest logo yẹn, nígbà tí ń bọ̀, ó gbé ehoro tí ń sìn lẹ́yìn, ó gbé lẹ́yìn.
Wọ́n wà sáré ń bì lónìí, wọ́n lè mọ̀ pé.
Ó gbé ehoro yẹn lọ́wọ́ wípé ehoro ní, but ehoro ń sanwó aré aláré lehoro, iṣẹ́ wa yìí jẹ́ àwa ń kọ́ọ̀bù eré sísá ni. So n tó fail ọ̀rọ̀ ehoro tiẹ̀ nìyẹn. Àṣọ làṣọ níbẹ̀ mo ti á dákọ àwọn qualities tá a fi lè describe greyhound. It's a special dog, special species of dog ni. Wọ́n máa ń train wọn kán lè ṣe bí race, irú ìwé tí wọ́n máa fi horse race ṣe, wọ́n máa fi ajá yẹn ṣe ńlá àwọn oníyẹn lò kó lè depict the capabilities company yẹn lórí transport something ńlá wọ́n fi ń lò ńgbà náà. Èmi mo wá dákọ̀ yẹn ní gbogbo yẹn bá sọ pé, "Ah, that is the truth." Ẹ ní nǹkan náà làjẹ́ òsè nígbà tó ti dákọ̀ yẹn, ẹ jẹ́ ká fún un kọjọ́ náà ni wọ́n lò. Bó ṣe di pé a lo ajá nìyẹn. Then àwọn member governing council ńjọ́ náà lọ́hùn, a tún wá mú ẹnìkan mọ́ tí wọ́n ń pè ní Basiru Adigo, member union, Nigeria Union of Road Transport Workers. A mú mọ́ member council member road safety. Òun gan ló gbé Rasaki Májámájá jáde, torí pé àwọn gan náà ní customer wa nípa ìwàkuwà, ìwàkuwà mọ́tò, ìwàkuwà húhù. Basiru Adigun ní Ọ̀yọ́ State nígbà ní lọ̀gá àwọn unions. Sẹ́ni mo ṣe ń sọ nísìn, mo ń sọ kí ẹni tí kan lè gbọ́ nígbà náà. Basiru Adigun àtàwọn police ní pàdé pọ̀ pé road safety àwọn ọ̀fẹ́, àwọn prefer ọlọ́pàá, àwọn ọ̀fẹ́.
Dúró.
Then there were petitions to the federal government of NPN nígbà náà. Wọ́n fìyẹn kó sí àwọn vehicles tó ń wá láti northern Nigeria, tó ń wá láti eastern Nigeria. Ìbàdàn happen to be the most prominent road junction. Ńbẹ̀ wọ́n á ti meet kí wọ́n tó máa lọ sékòó. Ibẹ̀ wọ́n ti sọ pé ńgbà ọlọ́pàá ti wà, tí RTA, WR, road transport workers ti wà, tí road safety ti jẹ́, bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ wa lọ sí federal government nígbà náà.
Àbí?
As at this time tí mò ń sọ̀rọ̀ ìjẹ́ ǹbẹ̀ wọ́n ti kúrò ní governor ní Ọ̀yọ́ State.
Bí ó tó bí ọdún wo sí ìsìn?
That around 19 tí jẹ́ǹbẹ̀ wọ́n kú, maybe jẹ́ǹbẹ̀ wọ́n sálò nǹkan bíi 4 or 5 years sá, torí pé ẹ̀ẹ̀mejì ní jẹ́ǹbẹ̀ wọ́n rule.
Without break. Ìgbà tó yẹ Ọ̀yọ́ and Ọ̀ṣun together, he was the governor. Nígbà tí wọ́n pín Ọ̀yọ́, tí wọ́n fi governor míì sí Ọ̀ṣun, he was still the governor of Ọ̀yọ́ State. Later ni one Paul Tafa ló wá replace another military officer kan tó gbé fún Pasotade. Pasotade yẹn became the chairman of the road safety. Bandile Aiku was the first person, Adetoye Faniran, then bàbá yẹn, bí wọ́n ṣe tẹ̀léra wọn nù as chairman at their own period fún road safety Ọ̀yọ́ State nígbà náà. Àwọn tí wọ́n ṣe nìyẹn tí wọ́n ṣe. Now, kí la wá rí ní wọ́n bá ní ìgbà tí report ò jẹ́ kí wọ́n gbádùn mọ́ láti Eastern Nigeria and Northern Nigeria pé Ọ̀yọ́ State traffic management will not be different from the other part of the country. Bí wọ́n ṣe pè wá nù wípé ok, àwọn ò pé kí road safety Ọ̀yọ́ State kí wọ́n má ṣiṣẹ́ o, ṣùgbọ́n they should be moving only roads that belongs to the state government. Sẹ́wọ̀n kí wọ́n curb wing.
Bẹ́ẹ̀ náà ti ṣe wọn ní wọ́n ti fún wọn ní gbèdéke ń bá tán lè dé.
Wọ́n clip wing wa ní. Gbèdéke. Nígbà wọ́n ti fún wọn gbèdéke. Tá a bá bẹ̀rẹ̀ sí another reconnaissance of the road, I discover pé over 75% of the road in Oyo State ó ti bọ́ sọ́wọ́ federal government. Nígbà náà, bá a ṣe rí ibi lọ́mọ nìyẹn.
Ẹ ṣé, nígbà yẹn, ṣé road safety náà ni orúkọ tẹ́ fi bẹ̀rẹ̀?
No, nǹkan la fi bẹ̀rẹ̀. Accident prevention recipe ni title tèmi fún recipe, bí ìgbà tó yẹ pé a ti rí bá a ṣe lè dáná oúnjẹ yìí tí ó ṣe dùn, tí ó fi jẹ́ pé excesses of drivers tá a believe pé ipa police ò ká, ipa VIO ò ká. Police will be doing their own to check maybe excessive speed àbí nǹkan kan. The VIO will be in the town. The gap between the work of the VIO and the police ní agbéró safety wọ̀. The gap between them la gbé road safety wọ̀ ńgbà yẹn. Ńgbà tá a sì ti gbé wọ̀, ṣe mọ̀ pé VIO belongs to the state, the police belongs to the federal government. The combination of the two on us tó weigh wa down na àwọn ọlọ́pàá, àwọn NURTW ní wọ́n dì mọ́ tọ́rọ̀ wá fi dé federal government, tí wọ́n fi á pè mí. Wọ́n máa mọ̀ pè mí ni pé iṣẹ́ yín ní federal road ti tó, ẹ wá.
Ẹ wà àdúgbò lọ.
Ẹ wà ní ibi tí ọjẹ́ máa tó máa jẹ́ local government, tó jẹ́ state road. Àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ another job. Bí a ti ń ṣèyẹn lọ́la, rí pé gbogbo ọ̀nà tí tó jẹ́ ti state government ńgbà náà, federal government, military government lọ́dẹ̀ wà ní, and governor tí bẹ́ẹ̀ jẹ́ pé party rẹ̀ àti ti federal government, they are two different party. Bọ́lá Ìgè was UPN, I suppose, àbí SDP wọ́n ti ń pè wọ́n gbà náà ni. NPN ní federal government ni wọ́n pè wá wípé anything tó bá ti jẹ mọ́ federal road, àwọn ò fẹ́ wá ń bẹ̀ mọ́. Bí agbára ṣe dínkù nìyẹn. Làwa rí i pé tá a bá gbéra níbi tá a bá ń lọ Òṣogbo, federal ni. Tá a bá gbéra níbi tá a ń lọ Ifẹ̀, tá a ń lọ kinní kan, federal ni. Tá a bá gbéra níbi tá a bá ń lọ Èkó, federal ni. Tá a bá gbéra tá a ń lọ ọ̀nà Abẹ́òkúta, federal. Ah, kí ló wá kó sẹ́kù? Gbogbo ọ̀nà tá a ti lè máa operate, gbogbo ẹ̀ federal, federal, federal. Bí ọ̀rọ̀ Ọ̀yọ́ State Road Safety tó ṣe lọ lẹ̀wẹ̀ nígbà náà nìyẹn. But 10 years later, tí wọ́n rí i pé iṣẹ́ tí Ọ̀yọ́ State ń ṣe ó better kan ṣe at the federal level, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ránṣẹ́ pè mí, Major Rasaki Salawu, in a letter 59700/6 of 1st December 1987, a year tí road safety gan bẹ̀rẹ̀, wípé àwọn fẹ́ ká dá road safety lẹ̀ ní federal. A letter 59700 from Cabinet Office, Lagos, Cabinet Office nígbà náà, wọ́n ti di presidency, signed by Olú Falaye on behalf of federal military government. Lẹ́tà yẹn ìní agbára tí mo nígbà náà pé go and set it up at the federal level. Bá a ṣe bẹ̀rẹ̀ ti federal nìyẹn. Lẹ́tà yẹn ń bẹ nínú ìwé tí ń bẹ lọ́dọ̀ yín bẹ. Kò á sí ẹnì kankan Nàìjíríà tó sọ pé kò rí bẹ́ẹ̀, tàbí tó takò yẹn, tàbí tó sọ pé ńgbà táwọn lọ sí federal àbá lọ sí cabinet office, àwọn rí bí before that, àbí kì í ṣe lẹ́tà tí wọ́n kọ. Bó ṣe jẹ́ pé gbogbo ẹ̀, if you want to really ascribe the formation of road safety in Nigeria, in the continent of Africa, to anybody that is not Major Salawu, is misascription. Misascription ni. That is gambling, thinking of what is not. So kò dẹ̀ ń bother mi, but ọbẹ̀ ti this time around, ìgbà táwọn tí wọ́n wá débẹ̀ ń ṣe bí wọ́n ti ń ṣe, no, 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 Ẹ jẹ́ ká correct record.
Ìgbà wo lẹ wá túwọ́ nínú ọ̀rọ̀ road safety yẹn gan, pé bóyá tẹ gbélẹ̀ gbàtẹ gbélẹ̀ tí gbàtẹ gbélẹ̀ fún wọn sẹ́yìn náà padà pé ah, ó ti dọ́wọ́ ìjọba báyìí, ká máa wò
No, mi ò gbé lẹ̀. Lákọ̀ọ́kọ́, ńgbà táwọn pirate dé, àwọn pirate confraternity, you see, the story is dirty, very dirty story. You see, before 18th of February 1988, kó tó di pé that was the time tí Lẹ́tíàn inaugurate wa, that was the time tí a lè sọ pé road safety at the federal level gan tó bẹ̀rẹ̀, and that was the exact time tó wà nínú decree 35 tó establish, 45 tó establish road safety. Date yẹn ni the original date that can be quoted. Before that time ni wọ́n ti pè mí, wọ́n gbé okò of about 57 people, wọ́n gbé fún mi. Ah, mi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn eléyìí. Wọ́n reduce ẹ̀ títí ó kù 30. Ńgbọ̀dẹ̀ kan wọ́n tún sọ di 20, ńgbọ̀dẹ̀ kan wọ́n sọ di 17, pé nínú 17 mọ́ láti rẹ́ni tí mo mọ̀ ńbẹ̀. Ńbẹ̀ mo ti gbó kọ Ṣóyínká pàdé for the first time. But Ṣóyínká was my honorary marshal in Oyo State. Àwọn tí a máa ń pè ní honorary marshal yẹn, wọ́n ti sọ ẹ́ di special marshal ní o. Ibẹ̀ ni orúkọ Ṣóyínká wà. Mo sọ pé Ṣóyínká was my honorary marshal ní Ọ̀yọ́ State, the only honorary marshal tí orúkọ rẹ̀ wà nínú ìwé yẹn tí wọ́n fi hàn mí ní cabinet office. Oh, initially the name was about 150. Wọ́n sá wọ́n bẹ̀rẹ̀ sí prune rẹ̀ títí tó sá fi kù 17. Mo á fi mú òun ni mo fi mú Ṣóyínká pé he will be able to work me. Ah, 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 tí ìbá sọ̀rọ̀ road safety, èmi rẹ̀ ò ríra rí láyé yìí, nǹkan kan tí ẹ̀ pa wá pọ̀. I learned he was a lecturer in University of Ife. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú University of, mo ti ka gbogbo tí wọ́n kà ń lu èbó, mo ti dé, so mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú University of Ife. Wọ́n níbẹ̀ ló ti ń ṣe lecturer. One Ọ̀jẹ̀túnjí Abọ́yadé of the blessed memory was then the vice chancellor nígbà náà lọ́hùn, tí mo tún béèrè lọ́wọ́ oníyẹn wípé I need àwọn special master nínú campus university ń bẹ̀ gan, torí pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí wọ́n bí tí wọ́n rà tó yẹ pé wọ́n máa gbé mọ́tò ìyá àwọn bàbá wọn káàkiri, tí wọ́n máa fúnra wọn, tí wọ́n máa l'accident, wọ́n ń para wọn ń bẹ̀ yẹn. Ọ̀jẹ̀túnjí Abọ́yadé ló ní ṣe bí a ti mú Ṣóyínká gẹ́gẹ́ bí special marshal bí honorary marshal ń bẹ̀, gbogbo ohun tí n bá fẹ́ kí n sọ fún, and he was a lecturer in the university. Mo ní if that is the case, màá bá sọ. Bóun ṣe di member, bó the first inroad rẹ̀ sí road safety láyé yìí nìyẹn ti Ṣóyínká. Ìgbà tí ó dé, àmọ́ àwọn tó kó wá, we don't know that some of them are even contractors, some of them, they are all members of private confraternity. Eléyìí lè ṣe, eléyìí lè ṣe, eléyìí gbá, eléyìí ẹ̀yìn nǹkan kan wẹ̀. Èmi ìjọba gbéṣẹ́ fún mi, n ò tiẹ̀ fojú sí i lákọ̀ọ́kọ́. Nígbà ọ̀dẹ́ kan ní àṣà gbé oríṣiríṣi idea dé, wọ́n insist pé mo láti join cult member nǹkan. Ẹ̀sìn mi ọ̀kọ́ gbà yẹn láàyè náà. Iṣẹ́ tí mo dẹ̀ ṣe kí n tó wá join road safety kò gbà yẹn náà láàyè. Ibi tí wàhálà sátidé láàrin èmi pẹ̀lú wọn nìyẹn. Ìgbà tí wàhálà yẹn wá pọ̀, mo kàn fi sẹ́yìn ẹlẹ́ ni. Mo mọ̀ọ́mọ̀ park mọ́tò wọn sílẹ̀, mo kúrò. Wọ́n pè mí lẹ́jọ́ pé mo bà wọ́n lórúkọ jẹ́ torí wípé owó tí wọ́n ń fi ránṣẹ́ sí mi pé ká fi máa bá sẹ́lọ̀, èmi ni màá lọ collect check ní cabinet office. Check, màá collect check, wọ́n á sì gba check yẹn lọ́wọ́ mi. My chairman will take it from me. Wọ́n dẹ̀ fi ń ra oríṣiríṣi nǹkan tó bá wù wọ́n. Èmi tí mo ní sẹ́yìn òróró ṣiṣẹ́. I wrote a strongly worded petition to the federal government tí wọn ò tí ì lè justify till today, tí wọ́n gbé lọ sí àpáta òkúta panel, tí question bò wọ́n wípé bó o lẹ ṣe sọ báyìí bẹ́ẹ̀ lọ sí báyìí, tí wọ́n justification wọ́n wá how they committed that money seriously for something frivolous without account and so on and so forth, tó mú mi bínú kúrò. Ìgbà wọn pè mí lẹ́jọ́, wọn ni màá fún àwọn ní ₦500 million pé mo bà wọn lórúkọ jẹ́.
Láyé ìgbà yẹn.
₦500 million ní 1989. My sister, my crew, a bẹ̀rẹ̀ case yẹn ní kóòtù nìbàdàn bí yìí. The first hearing, the second hearing, Bá a ti ń pẹjọ́, bá a ṣe gbúrò wọn ní kóòtù mọ́ nìyẹn, àbárí wọn mọ́. Bàbá kan ń bẹ tó jẹ́ lọ́ọ̀yà àwọn SAN, àwọn contemporaries àwọn bàbá Awólọ́wọ̀ ni bàbá yẹn, SAN ni bàbá yẹn. Jẹ́ mọ̀ pé case yẹn cost him his life. The man collapsed in the law court, torí bàbá yẹn ti ń sọ pé ẹjọ́ yìí ṣẹjọ́ tí wọ́n gbé wá sí court, kán lọ settle amicably, pé case tí Major Salawu kọ petition lé lórí, ó ní right o, this is the petition ntọ́dẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ̀ defend ara yẹn, pé ọmọkùnrin kẹ́ ẹ jọ settle rẹ̀. Wọ́n ní rárá, wọ́n ní kóòtù làwọn lọ, torí mo ti bà wọ́n lórúkọ jẹ́, torí paper publish ẹ̀ lóòótọ́. A sá lọ sí kóòtù lẹ́ẹ̀kínní, a lọ kóòtù lẹ́ẹ̀kejì, a lọ kóòtù lẹ́ẹ̀kẹta. Lọ́ọ̀yà tí wọ́n gbà, SAN, please pardon me, n fẹ́ dákọ̀ bàbá yẹn, torí ọmọ bàbá yẹn náà padà di SAN, kí n má fi embarrass ẹni ẹlẹ́ni. The man call them pé n tí ẹ fẹ́ ṣe yìí, ẹ pé Major Salawu sẹ́yìn kẹ́ ẹ jọ. Mo ti kó nu àmì ìgbà yẹn o, ẹjọ́ sọ ní tùbí nùbí, kì í ṣe nǹkan tẹ́ pé mánu ìlẹ́jọ́. Evidence against you is so outstanding pé ẹ kò sí bẹ́ẹ̀ sì lè defend ẹ. Wọ́n insist during question examination from one Kànmí Ìsọ̀lá Ọ̀sọ́bì, another lawyer from Ilesha, ni man yẹn fẹ́ ọgbà pépà lọ́wọ́ ọ̀kan nínú wọn báyìí, one wey dey call him Olúwagunlóye, tó he signed the check alone for his wife, torí company, ó gbé company ìyàwó ẹ̀ wá, Bmag ló kọ company ìyàwó ẹ̀, Bmag, Bímpé Agùnlóyè ló kọ company ìyàwó ẹ̀. Bí wọ́n ṣe wọn company mẹ́sàn-án wọn kó wá, fake companies, including all sign check yẹn nígbà náà, 109,000. Lọ́ọ̀yà rẹ̀ wá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ pé kó fọgbọ́n deny pé òun kọ́ ló ń kọ́, but the signature is there. Nínú check yẹn, ó kọ tèmi ló wà nínú counterfoil, ó kọ ẹni tí ó gbowó ló wà nínú the main sheet. Gbogbo èèyàn la kó lọ sí court. Èmi ò rírú ẹ̀ rí ni bí lọ́ọ̀yà ṣe gba check lọ́wọ́ Agùnlóyè nìyẹn. Check yẹn wá bọ́ lọ́wọ́ bàbá yẹn, bí ó sì mú un lẹ̀ báyìí, bí bàbá ṣe forí sọlẹ̀ nìyẹn. They rushed the baba to the hospital. On the way, the man died. Bí case tí wọ́n ṣe jẹ́ nìyẹn. On the long run, tí mo máa ma sọ fún wa pé mi ò tiẹ̀ ṣe mọ́, mo fẹ́ parí case, mo fẹ́ fèsì case yẹn, mo máa ma lọ park mọ́tò wọn ni. After that ní ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá ránṣẹ́ pè mí pé I must come back. Nígbà wọ́n yan General Anania, an army engineer, an army general who was our in our embassy in charge of Great Britain then, ní ẹ wá yàn kó wá rọ́pò kó wá rọ́pò Ṣóyínká, torí Ṣóyínká mọ̀ ńgbọ̀ ọ̀sá kúrò Nàìjíríà, ńgbọ̀ ọ̀sá lọ, kì í ṣe pé ó dúró Nàìjíríà o. He went on exile, self exile, involuntarily, torí pé case yẹn dà wọ́n láàmú. Going back to road safety, assignment tí wọ́n kọ́ fún mi ni is to train 2,000 marshals ní Ìsẹ́yìn bí Ìsẹ́yìn ní Ìsẹ́yìn bí báyìí, 2,000 marshals ní apẹ́ à ń láti return fresh blood into the road safety, ní road safety eléyìí tẹ̀ ń rí lè ní.
Sọ pé àwọn tó jẹ́ tuntun, tó jẹ́ pé tí ìṣe pé wọ́n ń kó wọn láti inú bóyá tọlọ́pàá àti sójà tó jẹ́ pé
No, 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 fresh from, I went round some NYSC camps. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n jọ ga road safety ló ní ẹ pé ta ló recruit wọn from camps. Wọ́n sọ fún mi pé Major Salawu ló ń káàkiri camps káàkiri tí mo recruit wọn. Akáwọn kan lọ sí Ọ̀gù, àwọn kan ní àwọn kan wà ní Ọ̀gù, àwọn kan wà ní Black Gold ní Kaduna. Èyí tó jẹ́ rọ̀ tó jẹ́ pé ìwé wọn ò kọjá standard bíi àmì bíi school cert ńgbà náà, over 2,000 of them ní ẹ kó fèmí, tó jẹ́ pé láti train wọn will be difficult, ní ẹ kó fèmí ní Ìsẹ́yìn bí Ìsẹ́yìn bí ni mo ti train wọn. Àwọn ní road safety tẹ́yìn tí ẹ bá rí wọn lójú ọ̀nà lẹ́nìí ọdún, wọn ti ṣe recruitment, several recruitment lẹ́yìn ìgbà náà o. La fi ní Anania fi bẹ̀rẹ̀ ntí wọ́n ń pè ní road safety lẹ́nìí. Standardization tí mo fẹ́ sọ̀rọ̀ bá nípa pé sínú mi dùn àbí òsì dùn, there is no standard driving form in Nigeria. Driving School Association of Nigeria, these are the people tí ó jẹ́ pé ńgbà tá a bẹ̀rẹ̀ road safety, ní tá a kọ́ sọ ni pé we should have a standard driving school. Wọ́n láwọn ti ní. Well,
Ṣe driving school pọ̀ rẹpẹtẹ, ẹ bá ti kán sọ́wọ́ bá ti rìn ṣẹ́ṣẹ́ báyìí, ẹ rí kan. Ṣùgbọ́n mo ti ní àǹfààní láti bá àwọn road safety ṣe ètò dáadáa rí tí wọ́n sọ wípé kì í ṣe gbogbo àwọn tí wọ́n ṣe gbogbo àwọn driving schools yẹn Ni àwọn fọwọ́ sí.
Driving schools yẹn, wọ́n accredit wọn. No, bẹ́ẹ̀ ni, wọ́n accredit wọn. Àwọn tí wọ́n wá accredit gangan náà lára, kí ni result tá à ń rí ní ojú ọ̀nà? Standardization là ń sọ̀rọ̀ báyìí. Kẹ́ni tó ń lè wa mọ́tò ní gbòòrò Ìbàdàn kó lè wa mọ́tò ní Sokoto, kó lè wà lẹ́kọ̀ọ́, kó lè wà lẹ́nugu, kó lè kò sí ìlú kan tẹ́ẹ̀dé Nàìjíríà lónìí tẹ́ẹ̀rí pé standard driving wà ńbẹ̀. Ntí kálukú, ntí bóyá culture wọn,
Kálukú bá lè wà ní tí ó bá ti gbé wá fún kálukú.
tó bá sá ti Ńgbà tí wọ́n ti àtún sọ̀rọ̀ Micra, tí ọ̀rọ̀ tó wá di ọ̀rọ̀ tricycle tó ti nǹkan ní ìsìn, in fact, o tiẹ̀ lè á kò sí standard kankan mọ́. They even modify motorcycles from the handlebar tí wọ́n fold it so that kó lè gba small space lọ. That's what we see in Ibadan today.
Wọ́n tiẹ̀ tó kọjú mìíràn sọ́run báyìí ni.
Yes.
Pé ọrùn Ọlọ́run wo owó ọmọ rẹ o.
Ọ làlùbáríkà. Odidi drum of petrol wọn ó gbé síwájú between the driver and the star drive, between the driver and the steering bar. Wọ́n gbé èèyàn lẹ́yìn, ẹni tí wọ́n gbé lẹ́yìn pọnmọ́, and so on and so forth.
Àwọn kan tiẹ̀ ní ìsìn wọ́n ti lè wọ́ọ̀kù ẹ̀ sẹ́yìn seat àwọn passenger, wọ́n kàn gbé sábẹ́, wọ́n kàn gbé keg sábẹ́ ni wọ́n
sábẹ́ ẹ. But ní ìsìn, tẹ́rù bá pọ̀ tí wọ́n dẹ̀ fẹ́ máa gbé lẹ́ẹ̀mejì, wọ́n ó kú load sẹ́yìn. Ẹnìkan wà láàrin between the driver and the load, somebody will be there. Nígbà tẹ́rù jí pọ̀ jù, yóò gbé between himself and the steering bar, which means turning either to the maneuvering will be very difficult. This is what we see everywhere then yẹn, everywhere ni. So àwọn tí wọ́n ń lo motorcycles níbi tí wọ́n ti ń lò in the area of China and so on and so forth, you carry one passenger. In Nigeria tó dẹ̀ jẹ́ pé we are completely rural when it comes to all these things that I'm talking about, ó yẹ kí control lè wà. I've written a letter to them o. Èmi ti kọ letter o, not to road safety but to the government. I have to write to the government, pàápàá jùlọ in Ọ̀yọ́ State here. Mo ń sọ fún yín ní ìsìn pé ní Ọ̀yọ́ State yìí, mo ti kọ lẹ́tà sí commission that the method of driving, the driving habit, ọ̀kadà, Micra, gbogbo rẹ̀ is useless, it's bad. And I made a serious suggestion on how to curb it, positive one. Èmi mọ̀ ń sọ bẹ́ẹ̀ fún yín, tí mo dẹ̀ hand over fún wọn, tí wọ́n dẹ̀ acknowledge. In Oyo State here, when you see an expert writing such things, irú road safety, ẹ pè wọ́n kalẹ̀, the director of highway, ẹ pè wọ́n kalẹ̀, ẹni tó kọ lẹ́tà. What do you mean? Number one, many of these people are licensed but not tested. Many of them. Ní Ìbàdàn yìí lónìí, tí wọ́n bá pín wọ́n check vehicle particulars and licenses, mọ́tò tó máa kó lọ́nà, motorcycle tó máa kó lọ́nà, tricycle tó máa kó lọ́nà will be over 90%. Ìyẹn là ń sọ fún wa pé this will even generate revenues of give them between now and March next year. Any vehicle tí ó bá ti ní àwọn the adequate particulars will not come on road. Government yóò rówó mbẹ̀. That's number one. Number two, tó o bá ti mọ̀ pé o ò lówó tó fi gba this, I mean, satisfy the government condition lórí motorcycles rẹ, tricycle ni, don't come on road. Torí pé even when you have an accident, n tí insurance ọkọ̀ béèrè ni pé kìnìún tó ń wà, is it properly licensed? Tí ó bá ti license, bó kú ó kú gbé. Èyí gbogbo èmi mọ kọ́ o, Major Salawu ló kọ́ o. Major Salawu Rasaki Salawu tó ń tún bá yín sọ̀rọ̀ ni mo kọ́. Mo dẹ̀ gbé dé appropriate places báyìí tí wọ́n gbà lọ́wọ́ mi, tí wọ́n dẹ̀ sign fún. Mo ń sọ ká ẹ̀ lè bá a gbé jáde ni pé mo sọ pé mo kọ́. Njọ́ tí wọ́n launch Àmọ̀tẹ́kùn nìbàdàn yìí ní January 9 or there about, tí mo submit ìwé yẹn, mo sì tún lọ sí wọn pé you need to implement this, you need to. Nobody implemented anything. And if there is any hobby tí mo like jù since I joined the army is driving, because inú ìwé tí mo fún yín, ẹ rí n bẹ̀, because I joined driving, I mean automobile RAC, Automobile Association in Britain, tí a máa wa mọ́tò car racing yẹn. Wọ́n interview mi nínú ìwé tí mo fún yín tẹ́ mo lọ sí yìí, car racing. Mo like car driving dáadáa.
Ní ọdún wo ni, ọdún wo nìyẹn?
Yeah, in fact around 1981, 82, 83.
In fact, the ọdún tí Motoring World, a magazine, Motoring World, a magazine, it was 1986, ló wá interview mi. Ìgbà tó ti interview mi tí mo tún sọ àwọn nǹkan kan fún lórí ọ̀rọ̀ road safety, n tó fi describe mi ni pé till death, till death, Major Salawu is a life saver. N tó fi title ìwé rẹ̀ nu.
Bẹ́ẹ̀ ni.
Ọ wà níbí.
Títí di ìgbà tí Ọlọ́run bá ní ó tó gẹ́.
N tó fi ṣe title ìwé tó N tó fi ṣe title fún mi ni ọ wà níbẹ̀.
Agbọmọlà.
Mo ti drop copy kan fún mi, Till Death, a Life Saver. One Mr. Owó ẹ̀yẹ ló wá interview mi. That was in 1986, tí mo kọ́ sọ component ntọ́wà nù ẹ mọ́tò, gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún mo ṣe fún.
Ṣùgbọ́n bá ṣe wá
So ìgbà bá a ṣe á bá yẹn tì sí tó fi rí bẹ́ẹ̀ yẹn, question tẹ́ ń béèrè lẹ́ẹ̀kan pé sínú mi ń dùn, èmi náà tún jáde, mo tún lọ sí kínní sister mi bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí, èmi pẹ̀lú driver mi la jọ ń wa mọ́tò, ẹ̀yìn ni ń sì wà. Tẹ bírèkì hànù mọ́tì lọ dúró dé nǹkan kan ẹ̀wẹ́ ẹ̀yìn.
Mo gba one way.
Mọ́rìn jìnnà, mọ́sùn síbí ibi lọ́ọ́ park sí, òun lọ́wọ́ ní the steering and there is a gap between me and him, but èmi ní mọ̀ sọ tí ó ṣe fún un. Òun náà lọ́gbọ́n tiẹ̀ nù, a fully licensed driver, torí ẹ̀rù tiẹ̀ máa ń bà mí ni. When I was in the service, I was supposed to go to England and I was in Gusau. Wọ́n sọ fún mi pa 10 o'clock that alẹ́ ni, ní nǹkan bíi 6 o'clock lálẹ́ ni mo gba text letter yẹn ní Gusau pé by 10 the following morning I will be travelling to United States of America for a short course of about 2 weeks or so. Gbogbo committee wà ń bẹ̀, but wọ́n feel láti kiri, but I must travel. Alẹ́ ni mo fi gbéra ní Gusau in my own personal car. Mo kọjá Ìbàdàn, mi ò kí family mi, Èkó ni mo kọrí sí. Talẹ́talẹ́ mo fi rìn. Very beautiful journey, and I was alone in the car. Mo kàn wá ní Renault 16 TS nígbà náà, ọkọ̀ náà mọ́tò, and I drove throughout the night. Lọ́sàn-án gan ní ìsìn, ẹ̀rù tiẹ̀ ń bà mí láti wa mọ́tò.
Ah, gbàgbàgbà gbogbo ẹ̀ ti wà ń ta báyìí.
So question tí o béèrè lọ́ọ̀ mi, sister, mi ò mọ̀ bóyá mo ti dáhùn rẹ̀.
Ẹ ti dáhùn ẹ̀, ṣùgbọ́n màá ní pé bóyá ìmọ̀ràn ní ṣókí kan tẹ̀lé fún wọn.
Díẹ̀. Iná mọ̀ ń kọ́ ìsọ ẹ̀. Mo ní January 9 last year tí wọ́n launch Àmọ̀tẹ́kùn nìbàdàn ni mo fún ẹ ní ìwé kan tí ètí ìpè 3 months, mo tún kọ ti kọ another one. Kì í ṣe reminder, a fresh one with another reminder pé there must be check and balances. The way people are driving in Oyo State, èmi as an expert, as a professional, as an instructor, as an engineer, kò yẹ kó rí bẹ́ẹ̀, kí government to intervene.
Torí nígbà tá a bá ní ká wí náà tẹ bá ráwọn Májámájá nígboro ní, tẹ bá ráwọn road safety nígboro ní ìsìn, wọ́n ti gbà míì, wọ́n máa ń fẹ́ da láṣejù lójú àwọn tó ń wa mọ́tò yìí, torí pé wọ́n bá ti rí wọn báyìí, wọ́n ní àwọn èèyàn yìí ti wà lórí títì, ẹlòmíì àti ẹ̀tún reverse ní ìsá lọ.
Èyí ni mò ń sọ pé mo ti ṣe ni mo ti ṣe. Bẹ́ẹ̀ ni.
Wọ́n rí i pé àwọn èèyàn wa gan ní lọ́wọ́.
Àwọn èèyàn wa wo ni wọ́n ní lọ́wọ́?
Bóyá Bóyá àwọn ni ò jẹ́ kí iṣẹ́ wọn yọ.
Àwọn wo?
Àwọn àwa tá jẹ́ táwọn lójú títì, tá jọ lójú títì papọ̀.
Lẹ̀ jẹ́ kí sí àwọn tó máa ṣe ọ yọ. Báwo lẹ́ni tó máa ṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀, tíṣẹ́ rẹ̀ ò ṣe ní yọ tí gọ́ọ̀mẹ̀ntì bá fún wọn láàyè láti ṣe bẹ́ẹ̀? Báwo ni bẹ́ẹ̀ wọ́n bá bẹ́ẹ̀ nìkan bá ṣẹ́ ẹnìkan ládàá, tí wọ́n bá lọ sí police station, tá òbí oníyẹn tí wọ́n sá ládàá bá sọ pé, "Ah, ẹ̀yin ọlọ́pàá, we are very sorry o, ẹ má wulẹ̀ ṣe nǹkan kan o, bó tiẹ̀ kú gan, àwọn ò ní rojọ́." Sọlọ́pàá ò ní rojọ́. Tọ́lọ́pàá bá mọ̀ ṣẹ́ rẹ̀, wọ́n ní, "No, no, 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 the case ti kúrò lọ, ó ti kúrò, ó ti di tìjọba, go and sit down." Tí wọ́n sá ládàá, tẹ́jẹ̀ kúrò lára rẹ̀, tó wá kú, táwọn tí wọ́n bá dé court, kó lọ free ara rẹ̀ ńbẹ̀, kì í sàwọn làwọn máa filẹ̀, which means they have that power to execute what they are trained for. Bó wá ni èèyàn ó ṣe sọ wípé mọ́tò rìnrìn kùnrin, overloading gbà míì will be the two times the size of the vehicle tí wọ́n tọ́kẹ́rù tí ó yọ sẹ́yìn bọ̀bọ̀bọ̀, ọ̀gẹ̀dẹ̀, ìbẹ́pẹ, ẹní, nǹkan kan, wọ́n wàá fi okùn support ẹ̀, okùn agba arómiyọ̀, wọ́n ó fi dé gidigidi, wọ́n ó fi dé tí ò fi ní jábọ́. Àwọn tó lẹ́rù gan náà àti driver, wọ́n àgbéra wọn lẹ́sẹ̀, Nínú iwájú mọ́tò ń bẹ̀ yẹn.
wọ́n mú ra wọn mọ́.
Whereas every vehicle ló ní carrying capacity, gross weight wà, net weight wà, speed wà tí wọ́n kọ sára every vehicle tí wọ́n bá gbé jáde báyìí. Gbogbo instruction yẹn ni ó wà lára rẹ̀, kò sí kankan tí wọ́n. Whereas iṣẹ́ tí ó yẹ kí ló ṣe, kì í ṣe pé mò ń condemn wọn, n tó ń ṣẹlẹ̀ ní, because I'm still working in the street, I'm still mo dẹ̀ ń rí wọn. Now the trick now again is ibi tẹ́ ẹ bá ti wá rí tọ́nà ti bàjẹ́, tí mọ́tò gbọ́dọ̀ slow down bẹ́ẹ̀ dáadáa, ọ̀nà bàjẹ́ tí wọ́n máa meander left and right.
Àìrú ẹ̀rí.
Ńbẹ̀ lẹ́ẹ̀ bá àwọn agbófinró.
Pé eléyìí Kò tiẹ̀ nílò pa ẹ̀sẹ̀ léèyàn Ó fẹ́ ọkọ̀ gbọ́dọ̀ slow down náà
Wọn ò léèyàn káàkiri. Wọ́n ti rí pé wọ́n á kàn sọ pé, "You move there," torí wọ́n ti mọ̀ pé kò lè sáré. So Negotiation ó wà ń bẹ̀ yẹn.
Ó Kẹ́rù ó kẹ́rù o.
Yọ wà ń bẹ̀ yẹn náà, yọ wà ń bẹ̀ yẹn náà. Wọ́n dẹ̀ máa ṣẹ́jú síra wọn pé sẹ́lẹ̀yìn ti dáhùn, jẹ́ kó lọ, tọ́ba déwájú rẹ̀, jẹ́ kó lọ, toró ti ó ti ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, and so on and so forth. So will I say road safety is not good when what I planned is not what being executed?
Bẹ́ẹ̀ náà ni o lẹ ti gbọ́ yẹn láti ẹnu bàbá àgbà ọ̀jẹ̀ Major.
Àgbà ọ̀jẹ̀ gidi ni mí o.
Àgbà ọ̀jẹ̀ gidi ni.
Yes, mo ń sọ nù, mo tún sọ.
Major General Salau.
Ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn ní Scotland.
Bẹ́ẹ̀ ni ẹ ó ní onílé ní lọ́wọ́ o, àlejò náà ó di sẹ́rù. Mo lérò pé àti lórí iléeṣẹ́ Mogbede ààyè sì pọ̀ fún wa. A tún máa bá, kódà a máa bá bàbá, a tún wá bá bàbá, a tún bá bàbá sọ̀rọ̀ tẹ̀síwájú. Ọ̀rọ̀ yìí ó ṣùgùn àti ẹ̀ tí ì parí ẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a kàn ní ká ṣe ní ṣókí ẹ báyìí ṣe iná ẹgbàá ní ṣókí bẹ́ẹ̀. Nígbà tá a bá tún máa padà wá, bàbá ó tún mú wá lọ́tún lọ́tún pẹ̀lú ìwọ́n ká tó lọ fẹ́ bàbá kan tiẹ̀. Ẹ dákun, ẹ fún wa ní ìmọ̀ràn ní ṣókí, ìmọ̀ràn ní ṣókí. Orílẹ̀-èdè Nàìjíríà ìta kóra wa sí, ìta bá ń bẹ̀ yìí, ìta wà tá a dé dúró yẹn, dákun, kí ni ọ̀nà àbáyọ ní ṣókí?
Ṣé lórí?
Lórí ọ̀rọ̀ ìṣèjọba àti àwa tá a wà ń bẹ̀ gan, lórí ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ̀tẹ̀ jẹ́ tẹ̀ jẹ́ akọni, tẹ̀ ti winá ogun, tẹ̀ mọ tó ń jẹ́ ogun gangan rí, ìmọ̀ràn wo lẹ ní láti fún ìjọba àti àwọn èèyàn ìlú?
Bẹ́ẹ̀ni. Number one, basically, gbogbo òwe tí mo ṣe láyé yìí, tí wọ́n bá pé about the author, tó yẹ kí author fi describe ara ẹ̀, n tẹ́mi kọ́kọ́ bẹ̀ ni pé basically I am a soldier. N máa sọ bí mo ṣe láǹfààní àti lọ gbálẹ̀ ẹ̀yìn, lọ ìlú èbó, lọ nǹkan kan tí mo wá dèrò academy, defence academy, nǹkan kan. Combatant soldier ni mí, trained to fight war. Àti ṣe kọ́sẹ̀ ẹ̀bùn yìí dẹ̀ difficult fáwa, torí pé ńgbà tí wọ́n ti kọ́ wa, tá a ti mọ ìbọn lò lákọ̀ọ́kọ́ yẹn, bí wọ́n gbóríṣi ìbọn 15 wa, a máa ń mọ̀ mọ easy fún wa, torí pé we even learn this thing blindfolded, tí wọ́n ó fi nǹkan kan dè wá lójú, wọ́n ó fi nǹkan dè wá lójú, tí wọ́n ó pè ká mú ìbọn ká tú palẹ̀ yánkanyànkan, tá a kú òun bẹ́ẹ̀, tẹ́ sì bọ́ síbi tẹ́lómìí tú kalẹ̀, wọ́n ó pè tí ẹ̀ ní kẹ́ ẹ lọ́ọ́ tó, wọ́n ó sì de nǹkan mọ́ yín lójú tẹ́ ẹ̀ ní lè rí náà. Wọ́n ó tún kọ́ bọ bí ojú yẹn, bóyá ihò wà ń bẹ̀, bóyá tó rí nǹkan kan. Bí wọ́n ṣe train àwa nìyẹn láti ẹ̀yà sọ pé orí target lọ fire rẹ̀, bóyá ìbọn bá àbí ò bá. Combatancy nìyẹn nu army, ibi tí wọ́n ti train èmi nìyẹn o. Then coming about the entire issue, the security in this country today, èmi ò army tí mo join nírú ìgbà tí mo ti ń sọ fún yín yẹn, tí mo join àti irú training táwa ní kó tó di pé computerization dé, kó tó di wípé computer ni ó sọ trajectory height, ni ó sọ bí survey ètí àwa mọ̀ ní interception and reception, pé téèyàn bá tiẹ̀ sọnù nínú igbó, tí wọ́n nìkan bá ń dá lọ, tó o bá sọnù nínú igbó, tó o mọ bí ó yà sí mọ́, tó o sì ń lọ, tó o ní compass ẹ lọ́wọ́, tó o ní protractor lọ́wọ́, tó o ní divider lọ́wọ́, you will trace yourself back láì jẹ́ pé ẹnìkan yẹn la máa ń pè ní tí Yes, èyí tí wọ́n mọ̀ pé ní Interception and reception nìyẹn.
tí Yorùbá mọ ibi tó ń lọ àṣà. Àwọn tó ti ń bọ̀.
Ibi tó o ti ń bọ̀, wàá mọ bẹ̀ padà through the paper tó di through conventional science. So ti yé this time around, kọ̀ǹpútà nǹkan kan ó dàbí ìgbà tí it's more useful today jù pé torí sọ́jà yìí táwa join, gbogbo operation tí mo lọ, n ò fail lọ operation rí. Gbogbo operation gbà tí mo sì wà nínú army, n rò pé mo miss kankan rí. Èyí tó jẹ́ miss bíi méjì tí wọ́n dẹ̀ fẹ́ pè wá padà when I was on course gan, wọ́n fẹ́ lè pè wá padà wípé àwa ni. During the operation in Congo, tá a kó àwọn ferret lọ, ferret là ń pè àwọn armored car tó jẹ́ tí British náà wọ́n tà fún wa. Ferret náà wọ́n tà fún British ló ń ṣe, wọ́n tà fún Pakistan, wọ́n tà fún kí wọ́n tà fún Canada náà, wọ́n tà fún àwọn Jordania. Ìgbà tí time ti wá tó tá kúrò ní Congo, 6 months ló yẹ ká lò. Tí time wá tó tá kúrò ní Congo, gbogbo wa ni okay, ẹ̀yin Nigerian contingent, you can now go back home. Ká kó àwọn equipment wálẹ̀, káwọn Jordanians kí wọ́n take over from us, pé kí wọ́n máa lo equipment yẹn lọ. Adé Nàìjíríà tán, Jordanian bá làwọn ò lè lo equipment o, pé ká padà wá. À ń láti padà lọ for the second time. Ntọ́jẹ́ ń lọ Congo lẹ́ẹ̀mẹ́ta ń tèmi nìyẹn o. Ẹlòmíì ẹ̀kan tó ti lọ tó lo 6 months kan.
Put together, 18 months mo lò ní kinní kan.
Nàìjíríà ní ìsìn àti bára wa níbi tá a wà yìí.
So lóde òní, tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé sọ́jà Nàìjíríà tí mo mọ̀, tí wọ́n fi train mi nígbà náà, tó jẹ́ pé mostly either you apply your brain, mostly manual, kì í ṣe ní Boko Haram kan wà níbì kan tí a ti wà lórí ẹ̀ for 10, 15 years, tí wọ́n sì tún máa sọ pé Boko Haram strike, wọ́n wọ Nigerian Defence Academy, wọ́n gbé sójà, wọ́n pa sójà. Ibi tí wọ́n ti train mi ní o, sister, Nigerian Defence Academy.
Ẹni bá wọ Tiẹ̀ sọ́rùn báyìí, òjò tó rọ̀.
Nigerian Defence Academy, Nigerian Defence Academy. Mi ò lè sọ categorically pé it's the best military academy in the world today, but it ranks among the best. Ibẹ̀ wọ́n dẹ̀ ti train mi, ibẹ̀ wọ́n ti train some other good officers tá a rí Nàìjíríà lẹ́nu náà. Ló jẹ́ pé jọ sọ pé ńgbà tá a lọ, tá a bọ̀ tán, including our former head of state, Abubakar Salami, we were all mates in Nigerian Defence Academy. Roommate lèmi ẹ̀, nọ́mbà èmi ẹ̀ gan tẹ̀léra wa ni at MC Ali Abubakar Salami.
Salam.
Yes, roommate lèmi pẹ̀lú ẹ̀ ní Nigerian Defence Academy. Nọ́mbà èmi ẹ̀ náà tó ń tẹ̀léra wọn ni ní Nigerian Defence, and he was already a jet pilot ní Germany. Wọ́n ti train as a jet pilot tó ti lè fight. Wọn ò fún wọn ní rank kankan. Ńgbà wọn dé Nigerian Defence Academy, wọn níjọ́ kan náà wọ́n jọ commission wa tá a jọ ń bá sẹ́ lọ ṣe get tí wọ́n sọ ń sìn. So ẹni tó ti nírú training bẹ́ẹ̀ yẹn, táàtún àjọ máa sọ̀rọ̀ Boko Haram lẹ́nu wípé wọ́n tún dé o, wọ́n pa sọ́jà mẹ́jọ o, wọ́n sun, wọ́n gba barrack o, wọ́n lé nǹkan kan wẹ̀yìn o.
Wọ́n ti wọ barrack o.
Níjọ́ àwa bá ti gbọ́, ara wa máa ń àwọn pé sáà tún ní a ní o.
Wọ́n bù máa sọ pé Àbí bẹ́ẹ̀ kòkòrò tó dẹ̀ ń jẹ́ ìgbà bóyá dé ìgbà dẹ̀ ló wà ní.
Èyàn wà ń bẹ̀ ṣe ẹ rí language kan bẹ̀ in the military. Let me tell you that language, I will say it openly. They call it infiltration. Infiltration tí nígbà wọn ò mú Bin Laden after 10 years tó ti ń rọ́nà gbé gbà, ńgbà wọn ò mú, nearly 9 years ni wọ́n fi mọ ibi tí jẹ́ tí mú sí, tí ṣe nǹkan nǹkan sí, tí ò sì lè mọ̀ láì lẹ́njọ́ wọn ò mú wọn kàn mọ́ bẹ́ẹ̀ ológbò mẹ́kù ni. That is the training. Àwọn gbogbo ibi tó lè rìn sí, tí rìn sí, gbogbo bẹ̀ wọ́n mọ̀. So when you are talking of infiltration, ibi tí àwọn sọ́jà ọba ti ṣiṣẹ́ ológun, tí wọ́n bá ti rìn bẹ̀ dáadáa, tí wọ́n sì ṣe, they call it analysis of area of operation. Analysis of area of operation, tí wọ́n bá máa analyse area of operation, àtẹ̀ntì ń jẹ́ ń bẹ̀, àtẹ̀ntì mú ń bẹ̀, àti igbó bẹ̀, ṣé inú ẹ̀rùn ní kíní yìí máa pọ́n ni, ṣé inú òjò nìyẹn máa di green ni, ṣé irú ọ̀gẹ̀dẹ̀ yẹn, ṣé inú ọ̀kẹ́ni. Analysis of area of operation, tìgbó tìgbó bẹ̀ ni wọ́n mọ̀. Wọ́n lè ṣe yẹn for 7 years kí wọ́n tó sọ wípé, ok, irú igbó yìí báyìí, irú àwọn army báyìí là á lò ń bẹ̀, irú weapon báyìí là á lò ń bẹ̀. That's the area of analysis of area of operation. Boko Haram wà níbì kan, Nàìjíríà wà níbì kan. Nígbà míì wọ́n ń wúra wọn lọ́ọ̀kan, ọba wa lẹ́rù o.
Ìgbà tí irú ẹ̀yin báyìí wá sọ pé ẹrù bá wà, rú àwa táyà pé kò sí sí rí arí yìí.
Ẹ torí Wọ́n ní kákó máa lẹ̀ kí Boko Haram nìkan ló máa níbọn ni. Sẹ́mi pé gbogbo òbá yìí fi hàn yẹlé ìtọ́jẹ́ civil guns tọ́jẹ́ double barrel tá à ń rà, tá à ń fowó ara wà, tá a sì ń gba license yìí fún wọn, ní ká dá padà sí barrack ọlọ́pàá, tá a dá gbogbo ẹ̀ padà.
Ìgbà tọmọ méjì ń jà, tẹ wá mú kan lọ́wọ́ dání.
Wọ́n fà lẹ́sẹ̀, wọ́n mú lọ́wọ́ dání. So with all that, kí ló kù tá a fi jà? Whereas kan tó grant èèyàn ní double barrel or single barrel, you have to go through the police, which is internal affairs, pé ṣé lè ìbínú púpọ̀ ju o, sórí iná o, sọlá làáfíà o, àbí nǹkan kan o. Tó bá mọ̀ yìí pé ó tó bá kú, the idea is he must return that weapon, that gun to the police armory. Tí wọ́n ẹni tí ó bá gbà, bọ́mọ ènìyàn bá gbà, ọmọ rẹ̀ will go through the same process of test, bóyá wọ́n á gbé fún àbí wọ́n á ní gbé fún. Nígbà wọn á ní ọba àrínà, ọba àṣẹ nǹkan kan, kó gbogbo ẹ̀ wá. Nígbà wọ́n rí tiwa gbà, ṣé wọ́n rí ti Boko Haram gbà? Ṣé wọ́n rí ti? So ní tí mo sọ pé ó dàbí nǹkan nìsín. Nígbà wọ́n wá rí yẹn, làwọn olè wẹrẹ wá ṣẹ̀ṣẹ̀ sẹ́ta sí gbòòrò ń sìn, tí wọ́n kànlẹ̀kùn, wọ́n dẹ̀ ti wọlé sí yàn la. Wọ́n wá ń wà lenient ńgbà mí o. Wọ́n á ní ìyàwó má sọ̀rọ̀, o ní Android, o ní iPad, kọ́kọ́ tiẹ̀ wá ná, torí wọ́n lọ́ọ́ fẹ́ pe àwọn ọlọ́pàá. Nígbà wọn bá gba tìyàwó tán, ọkọ ẹ tilẹ̀kùn yín, àwa ń lọnu o. Èmi ọmọ bí wọ́n ṣe bẹ́ẹ̀ ní lẹ́kọ̀ọ́, torí kò ń gbá ẹ̀ ń gbádùn ni, ẹ̀ ń gbádùn ayé yín ni o. So bí bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Ìmọ̀ràn àbí?
Ìmọ̀ràn tí ń wà gbà yín náà ni.
Torí àlè ìgbà tẹ́yìn tó pọ̀ sú yín báyìí, àwa yìí.
Kò yẹ ṣe kó sú wa.
Tá a sá lọ.
Ọ̀rọ̀ pẹ́ nìkan wá lè ká mi mọ́lé sí, yọ kàbùkù ń tèmi o. Tó bá wá sílé ọ̀dọ̀ mi, yọ kàbùkù. Iye wọn rí wọn jẹ́, and I'm saying it. In any case, I've been the chairman of the community for the past 30 years. Even gbogbo ìgbà tí mi ò sí ilé, tí mo ń sọ pé mo ń travel, mo ń lọ teach nǹkan kan, nígbà ń bá dé láti ṣe meeting. Ìgbà mo tiẹ̀ wá ráàyè wà ń lé dáadáa ní ìsìn tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan là ń lọ military hospital fún check up, compulsory check up gan. If I have tablet, tí wọ́n bá sọ pé, "Daddy, ẹ má jáde for the next 3 days," ńgbà wọn bá kànlẹ̀kùn mọ́ lórí pé wàhálà wọn ti ṣẹlẹ̀ lókè ń bẹ̀rùn, ńgbà wọn bá kànlẹ̀kùn kànlẹ̀ láì pé àní wọ́n ní fún mi ní tablet pé mọ́tì, "Ah, daddy, ẹ jáde ṣe yìí o, ṣé torí tablet ní ẹ ṣe alẹ́ ní ṣe jáde? Ẹ wá bá níyanjú eléyìí náà." Ètò kù tá à ń ṣe ní ìsìn nìyẹn, torí pé àwọn ọmọ rádaràdàn yẹn kún gbòòrò, wọn ò dẹ̀ jẹ́ kí ìlú ó gbádùn. Now, idea tá a wá fún wọn náà ni à ń bẹ ìjọba, gbogbo wọn tọ́lọ́run bá fún ní àǹfààní pé kí wọ́n ra personal weapon tí wọ́n fi ń defend ara, kí wọ́n jẹ́ kálukú ọgbà tiẹ̀ padà. Wọn ò kúkú nǹkan làwọn olè gan rí lò. Ẹ ń bá níbọn, wọn register pẹ̀lú police, wọ́n dẹ̀ mọ̀. Tí wọ́n bá béèrè ó kọ mi ní ìsìn pé ìbọn, irú ìbọn wo ni Major Salawu lò, wọ́n sọ pé it is Justina number so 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 so, ibi báyìí lọ́dẹ̀ wà ní armoury wọn. So kì í ṣe àwa ni ẹni tó níbọn lọ́wọ́ kó ló ń ṣe gbogbo eléyìí. Kí wọ́n tiẹ̀ kọ́ dá kínní yẹn padà fún àtúnná, kí wọ́n renew license wọn, kálukú ọgbà tiẹ̀. It is for self protection, for self defence ni. Kó ń dọ̀ràn àwọn ọmọ yìí, ibi tí ẹ̀ ń gbà wọlé ò tó báyìí, torí wọn bá ti wọlé, gbogbo ara ní ó wọlé. And the experience kálukú ní tí wọ́n wá ń sọ fún wa, I'm repeating the experience, everybody náà ní ń suffer gbogbo kínní. That is local, n ta lè pè ní domestic insecurity nìyẹn, láàrin àwọn ọmọ wẹrẹ tí wọ́n ń bẹ ládùúgbò tí wọ́n sì ń jalè. Then extension of that náà ni kéèyàn máa lọ lójú títì, kí wọ́n ju táyà ojú ọ̀nà, kí wọ́n ṣe nǹkan kan, kí wọ́n gbowó lọ́wọ́ wọn, kí wọ́n sá wọn ládàá. Another one nìyẹn. Ó dẹ̀ ti escalate nísìnyí débi wípé wọ́n ti ẹ̀ wá tún lọ bá wọn school, wọ́n ń kó ọmọ, wọ́n ń kọ́ ọmọ school. Gbogbo eléyìí ó jẹ́ káwa ó ní believe pé there is need for restructuring of the military. There is need for restructuring of the military. Ibi ọba kù sí táwa tá a jáde ò rí, táwọn sì ń rí, kí wọ́n ó tún ṣe ń bẹ̀. Àwa dẹ̀ believe they have the capability of doing the restructuring, and it's really, really overdue.
Bàbá, kí ni èròǹgbà yín tẹ́ fẹ́ kí wọ́n rántí yín fún nílẹ̀, tẹ́ fẹ́ pé wọ́n ti dárúkọ, ah, Major Salau?
You see, I'm still working seriously on that. Mo mọ̀ pé mo ti make a mark. For me, out of something tí ó jẹ́ pé anybody ò ṣe rí láfíríkà tó dá road safety lẹ̀, ẹni tó bá ascribe the exploration and invention of road safety to anybody outside Major Salawu's mind, kò sí is ó ń deceive gbogbo àgbáyé, ó ń dẹ̀ deceive Nàìjíríà, torí kò sí ìwé tó kọ́fà tí ó kọ́fà onítọ̀. So mo kọ́ fẹ́ kankan rán mi sí pé this is a new invention, it's a new thing entirely tí ọ̀sẹ́ni tó dá a lẹ̀ rí tó jẹ́ mi mọ̀ dá a lẹ̀. So I'm calling myself as an inventor and as an explorer lórí ìyẹn nìkan. Now, àwọn ìwé tí mo wá ń kọ lórí kí wọ́n lè bá a mọ̀ pé mi mọ̀ dá a lẹ̀ yẹn, mo fẹ́ kí àwọn èèyàn tiẹ̀ máa béèrè lọ́wọ́ mi pé ìwé ń dà, ìwé ń dà, ìwé ń dà. Ìwé mi ò last fún one week ní University of Ibadan bí ní àwọn other university, I mean, bookshop tó wà around. Wọ́n á wọ́n sọ fún wa pé sẹ́ẹ̀ tó ní mi ó ti tán, ó ti tán. Wọn ò dẹ̀ mọ̀ pé à ń ginra ṣe àwọn ìwé yẹn ni ká lè bá kí wọ́n lè bá àmọ́ wá mọ̀ náà ni. N tí mo fẹ́ kí wọ́n mọ̀ mí mọ̀ náà ni pé n ò wáyé pé bó ṣe wá ló ṣe lọ. Mo ti dá nǹkan kan lẹ̀ tí mo fẹ́ kí wọ́n máa rán mi létí. Anybody tó bá ascribe the creation and the invention of road safety lẹ̀, ó insult collective intelligence every Nigeria, everybody in the world. Say Major Salawu did it and I want to be remembered for that. Ìyẹn gan náà ti tó, torí police àmẹ́ńtọ́ dálẹ̀, army àmẹ́ńtọ́ dálẹ̀, road safety yìí Nigerians lọ dálẹ̀, Yorùbá máa lọ dálẹ̀, ilẹ̀ Yorùbá la ti dálẹ̀. Mo fẹ́ kí wọ́n mọ̀ yín dájú dá. It's a plus to Yorùbá's credit.
Mo dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá àtàtà òkè téńté òun náà ni a ó mọ̀ wà ní gbogbo ọjọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mọ̀ pé ilẹ̀ yìí, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, Major Salau, wọ́n ti sọ wípé àtúntò nílé iṣẹ́ ológun la nílò nírú àsìkò yìí. Àtúntò, àwọn tí ó lè tó wọ́n mọ̀ bó ṣe yẹ kán tó, torí pé ohun tí wọ́n kọ́, ohun tí wọ́n mọ̀ ni. Bẹ́ẹ̀ ni mọ̀ pé gbogbo la ti rí ẹ̀kọ́ kan tàbí kejì kọ́ nínú ètò eléyìí tí a gbé wá fún yín lónìí lórí àkànṣe ètò láti iléeṣẹ́ Mògbèdé. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, lágbára lọ́wọ́ Ọlọ́run a máa rí yín bá ní gbogbo ìgbà àti ilé àtọ̀nà àtàwọn ọmọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ní sunkún lórí ẹnìkankan nínú wa. Àgbà yín ò tún wá padà dálẹ́, ẹ̀hẹ́n, ẹ jẹun ọmọ pẹ́ nínú ayọ̀ àti àlàáfíà. Àrùn báyìí lọ lórí ètò yìí ń tọjọ́ tòní. Ẹ̀ tún máa pàdé wa nígbà tá a tún máa mú àlejò míì wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, lórúkọ gbọ́n táyọ̀ ṣètò òun náà ni mò ń kí yín pé lágbára lọ́wọ́ Ọlọ́run o, ire àtayọ̀ náà ni yóò máa ṣẹlẹ̀ sí wa. Nàìjíríà, lágbára lọ́wọ́ Ọlọ́run, a ó gba ìtura